Steps. Ẹ káàsán, ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi. Ẹ má bínú pé à ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Nǹkan tí Nàìjíríà sọ wá dà ní a ti fojú kan náà gbẹ̀yìn ń sìn, ó ti ṣe díẹ̀, àṣẹ ń lọ fowó charge ni kọ́lọ́ ń ṣàánú wa. Daddy mi, ẹ má bínú jáde pé mo tún padà wá bá yín nílé, torí lórí ìrìn ni mo ti bá yín pàdé lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísìnyí pé mo wá bá yín ní ilé. Ẹ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, ẹ ní wípé that's ₦900 ní tọ́ọ̀nù cement kan bá dé ọ̀dọ̀ yín.
That's tọ́ọ̀nù kan kọ́. 100 bag, that's 5 tons.
100 bags.
Bags.
That's 5 tons tí ìyẹn ní cement nígbà yẹn.
Bẹ́ẹ̀, that was 1983.
1983. Ok, ká wá sọ pé cement ń bá
Wọ́n fẹ́ yìí ti torí kíní yẹn.
Ah, okay, sir. Ká sọ pé cement ń bá ₦900 dé ọ̀dọ̀ yín, ṣé ẹ mọ̀ pé nísìnyí báyìí ń sìn, cement ti di ₦5,000?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èyí ò tó fò, èyí ò tó fò ní Yorùbá sọ pé fìlà mọ́lé kò pẹ́ kí. Kì í ṣèní ló yẹ ká ti sunkún, ó ti yẹ ká ti pariwo tipẹ́, ó ti yẹ ká ti pariwo ẹ̀ tipẹ́. Nígbà yẹn 900, gbà tó máa fò fẹ́rẹ̀ tí mi máa bẹ̀rẹ̀ ẹsẹ̀ lé, ó di ₦40.
Tí ẹ̀yin máa bẹ̀rẹ̀ iṣẹ́ ilé?
Ó di ₦40.
₦40 ní time tẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́lé, ṣé létà wà nú ẹ̀?
Bẹ́ẹ̀ni, wọ́n ní kò sòrò. That was 1993. Àní kò sòrò, kò tí ì séwu nínú ẹ̀. A lọ sí program, bàbá wa kan sọ pé ìgbà yẹn wọ́n ta páànù ní, bóyá wọ́n ta páànù ní nǹkan bíi 400 páànù kan lé ní. Bàbá ní ká má káyà sókè, bó bá di 1,000, Ọlọ́run àsowó. A ní kò ní rí bẹ́ẹ̀.
Which means pé gbogbo ọ̀rọ̀ wa ní Nàìjíríà, a máa sọ pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe é.
Ẹ sùúrù pé ẹ kákú forítì, ká forítì ló jẹ́ kó wọ̀ wọ́n lọ́rùn, ló jẹ́ kó dà làbọ̀rùn tó wọ̀ wọ́n lẹ́rù. That is why tí Babangida ń ṣèjọba, sìmẹ́ǹtì di ₦400. Kò sẹ́ni tó kígbe, kò sẹ́ni tó pariwo. Bẹ́ẹ̀ ni petrol náà bẹ̀rẹ̀ látòrí ₦10 títí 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 táwa mọ̀, ₦10, ó di ₦50, òkó di ₦70. Òun la bá débi tá nígbà tó wá di ńlá ní gbogbo wa wá ń sunkún. Ìgbà tó ti yẹ ká sunkún ẹ̀, à sunkún. Ìdí tí mo fi sọ fún ẹ lẹ́ẹ̀kan pé olórí burúkú máa ń sunkún jẹ́jẹ́ nù. Tó bá jẹ́ gbà yẹn là ń ti ń pariwo ni, ó ṣeé ṣe kí àlàbọ̀rùn mọ́dẹ́rù bó ṣe dẹ̀rù sí alọ́run. Slate tí a fi ń kanlé, 8 feet ni o, kì í ṣe solo, ₦20 ni, kì í ṣe láti company, à ń lọ rà níta ní ₦20 slate lákòókò tí sìmẹ́ǹtì wà ní iye tá à ń sọ yìí.
Ok sir, ẹ ní àkóyá gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ni wípé kí lẹ rò pé àwa ọmọ Yorùbá lè ṣe lórí ìrìn àjò tá a wà nú ẹ̀ yìí?
Ah, kì í ṣe ọ̀rọ̀ ọmọ Yorùbá nìkan. Tọmọ Yorùbá bá dìde, wọ́n á ní ìjà òmìnira là ń jà, wọ́n á sọ bí ọ̀nà máa lọ. Ó dìgbà tíyè gbogbo wa bá tíyà bá kárí gbogbo wa.
That is to say ìyà yẹn ò tí ì kárí.
Kárí. Bàbá Awólọ́wọ̀ sọ fún wa wípé ẹ̀yin mẹ̀kúnnù lẹ́ẹ̀kọ́ ìyà fúnra yín bí ìyà bá dójú ẹ̀. Àrùpọ̀rù èrè ni, ṣùgbọ́n gbà tí ń ti ń kárí bọ̀ yìí, bóyá èyí tí Ìgbò fi ń gbébọn gbàdá òun kọ́ ló ń kàn.
Ok sir.
Ó yẹ kí gbogbo wa jókòó pé bó là ń lọ, bó là ń ti ń bọ̀.
Ẹ mọ̀ sà, ẹ mọ̀ pé àwọn kan sọ pé kí àwa Yorùbá àti àwọn Ìgbò ká má kó láì papọ̀, pé torí àwọn Ìgbò wọ́n máa padà dalẹ̀, wọ́n máa padà yọwọ́, wọ́n máa padà ṣègbà, wọ́n máa padà ṣàgbọ̀n. So kí lẹ̀yin rí sórí ọ̀rọ̀ yẹn sà?
Ṣe rí ìjọ tí Ìgbò bá mọ̀ wá ní ọ̀rẹ́ ẹ̀ pé a kì í ṣọ̀tá, ìjọ yẹn láàárọ̀ náà lọ. Ogun abẹ́lé tó ṣẹlẹ̀, àwa kọ́ ni Ìgbò ló ń fẹ́ bájà. Àṣìṣe tí Ìgbò ṣe ni pé wọ́n ń bọ̀ wá sí Ọ̀rẹ́, wọ́n bá wọ́n kó ogun dé Ọ̀rẹ́ làwa fi dìde gbà ibi ìṣẹ̀lẹ̀ Haúsá tẹ́lẹ̀ ń lọ. Ìgbà ẹni kò wá ń ṣèjọba, ẹ wá ń bọ̀ ńlẹ̀ wa, ẹ ń run wá bọ̀ là ṣe yarí pé àìsòmùgọ̀ fi jẹ́ pápá ọ̀pọ̀ jagun abẹ́lé. Mọ́gbà tá a ti jà tán náà, àárí yàtọ̀.
Ṣẹ́rí ìdẹ́mi fẹ́ sọ fún gbogbo àwa tí ẹ̀yin ọ̀dọ́ làánú yín ṣe wá. Àná àwọn kan ni wọ́n fi tún òní àwọn tó ń fi ní tí wọ́n ba ọ̀la ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀ jẹ́.
That's àná àwọn kan wọ́n fi tún èní àwọn tí ó ń bá ọ̀la àwọn tó ń bọ̀ jẹ́.
Ni wọ́n fi tún
Ah, ọ̀rọ̀ ńlá nìyẹn sá o. As in, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, ẹ bá mi kàn pín ọ̀rọ̀ yẹn kó lè yá àwọn ará ilé.
Fún àpẹẹrẹ,
Okay sir.
ìgbà táwọn kàwé, ẹ béèrè iye tí wọ́n fi kà á. Ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ wà, wọ́n fi àná wọn tún òní tí wọ́n ṣe kí àwọn jẹ àwọn ọmọ lọ́la o generally. Ṣùgbọ́n lónìí, ìgbà táwọn dépò, wọ́n fi òní tí wọ́n bá ọ̀la àwọn ọmọdé jẹ́ ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ wa lónìí wọn ò ronú. Kí ni ìrònú wọn? Wọ́n ti gbé set ìgbàlódé lé wọn lọ́wọ́. Wọ́n ń lọ sórí YouTube, wọ́n ń lọ sórí TikTok, gbogbo nǹkan tí ò yẹ kí wọ́n fọpọlọ rò ni wọ́n ń rò. Nítorí yẹ kí wọ́n rò pé ah, bàbá 85 ló wà ní house, kò sì ready láti kúrò.
Láti kúrò níbẹ̀.
Ọjọ́ wo ni ọmọ 40 years Fẹ́ débẹ̀?
fẹ́ débẹ̀?
So àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n sọ pé ìyà ń jà wọ́n, wọ́n ti kó kíní sí wọn nígbà wọ́n dẹ̀ da nǹkan tí wọ́n máa mú síta. Wọ́n ti ṣe ní lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn ní onítọ́rọ́.
Okay sir, mo bá yẹn sir.
So eléyìí ò jẹ́ kí wọ́n lè ronú pé ńbo ni àwọn ń lọ lọ́la. Mo tó bá níbẹ̀rẹ̀ tí wọ́n bá rántí ní nǹkan tọ́lọ̀ ní ká kan.
Àìníròònú àwọn ọ̀dọ́ wa.
Tí wọ́n mọ tó kàn tí wọ́n kó lé wọn lọ́wọ́, ẹlòmíín jókòó ló mú kí wọ́n sọ pé àwọn ṣe yahoo, àwọn ṣe tó kàn kọ́ nìyẹn. Yẹ kí wọ́n bí àwọn bàbá wọn pé ọjọ́ wo lẹ fẹ́ fi àgálẹ̀ fáwọn ọmọ wẹ́wẹ́ táwa náà fẹ́ gbádùn. Bàbá Awólọ́wọ̀ fi wọ́n sípò, gbogbo orú àwọn bàbá Bọ́lá Ìgè, a sì tún nínú wọn tó ṣẹ́kù ń ṣe bíi Ọ̀ṣọ́bà bẹ̀nẹ̀ Bísí Àkàndé.
Bísí Àkàndé.
Àwọn ṣẹ́kù. Àti Bísí ti ṣe governor, mo rò pé ó ti sọ fún wa pé òun lọ house. Ẹ máa wọ wọn tó ṣe governor wa ní ń padà sí house lẹ́yìn ọdún 8. Ẹ bí wọ́n pé bo lẹ́yìn ń lọ assembly àbíkílẹ̀ ń pè mínísítà, àwọn tó ti wà ní house nígbà ayé Ọbásanjọ́.
Àwọn náà tún ṣì wà mẹ́sìn.
Àwọn náà sì wà ń bẹ̀. Àwọn ló ṣe tó Ọbásanjọ́ tí wọ́n tójú ẹ̀ dílẹ̀. Wọ́n bá ti Yar'Adua jẹ́, àwọn náà ló ṣe ti Jonathan, àwọn náà ló ṣe ti Buhari, àwọn náà ló tún wà ní house báyìí. Níjọ́ wo làábọ̀ nù yẹn? Epo ni gbogbo wa ń rò báyìí. Ìkùnà wa ti tó bá jẹ́ tàwọn ọmọ Yorùbá là á sọ.
Okay sir.
Àwa fúnra wa la fìyà jẹra wa.
Lọ́nà wo sir?
Ẹ ṣe ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé. God forbid, ọmọ mi ò ní roko àparaláìsì sí àgbẹ̀. Kòkó, ìran bàbá wa ló supply kòkó, kọfí, káfẹ́. Ilẹ̀ Haúsá náà ti ń rí òwú. Sáwúsá ń gbé òwú wọn, sáwà ń gbé kòkó. Gbàtí wọn fẹ́ bá tiwa jẹ́, wọ́n kàkàdà láwọn ọ̀dọ́ wa lọ́wọ́, ń dání nǹkan lápá kan lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn fi ń empower wọn.
Wọ́n fi empower wọn.
Yeah, you are right, sir.
Ṣe solution nìyẹn? Àti bàbá Awólọ́wọ̀ tán bẹ̀rẹ̀, ẹ bá lọ sọ́nà Àdó, wọ́n ń pè bìkan lágíríkì. Ọ̀rí wọn kọ́ ilé kéékèèké síbẹ̀ táwọn èèyàn ń gbé, wọ́n ń dáko ńbẹ̀. Ó wà ní Gbògílà bẹ́ẹ̀, káàkiri káàkiri ni wọ́n ṣe ní àdé yìí lónìí. Ibi tọ́mọ Yorùbá ti kùnà nù o. Ìjà agbára tá a fẹ́ jà yìí náà, ṣé ọ̀lẹ tá a fẹ́ fi jà rè àti ẹ̀jìjà agbára? Ọmọ mélòó ló mọ̀ bí tẹ́ bá bọ́ ọmọ mi pé báwo náà ń gbé pákí, só mọ̀ bí wọ́n ṣe ń gbé pákí tó rọrùn láti Láti gbìn.
Tó rọrùn jù láti gbìn.
Ọmọ mi ò lè ro oko ẹ̀gbẹ́ ilé. Bí a ti ṣe ra wa nù ún. Ní Ohun tí àwọn baba ńlá ti wá bá délẹ̀ Ẹ̀gbádò láti Kwara, oko kòkó ni wọ́n bá débi ni wọ́n ń ṣàgbàṣe. Iṣẹ́ ọdún ₦20 náà ń fún wọn. Kòkó ni wọ́n ń gbìn, ni wọ́n ń gbìn bí lénìí. Ṣé Ẹ̀gbádò náà kòkó ò ti tán bẹ̀?
Ó sì kún díẹ̀ díẹ̀ kan láwọn àròkọ kankan.
Àwọn egede ló tó kù tó ń bá wa dáko.
Bẹ́ẹ̀ ni, àwọn tó máa ń wá láti Benin.
àti Fírẹ́ṣì, àwọn kan tẹ̀ tó ń wá láti ìnà kìíní, ṣùgbọ́n àwọn àjà ló kù. Bó la wá fọkọ́ sí?
Táwọn àjá yẹn bá dẹ̀ wá bá wọn dáko lọ́dún tó bá ń lọlé, wọn á gba machine bàjáde tuntun.
Àwọn kan tó tún ti gbọ́n ò tiẹ̀ wá bá ń dáko mọ́, àwọn náà ń gba oko tí wọ́n ń dá ni fúnra ara wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn egede kan wà lábúlé wa tí wọ́n bá ṣàgbàro látijọ́, gbogbo wọn ló ti ra oko lọ́wọ́ Ẹ̀gbádò tí wọ́n gbé kókó gbé gbogbo ẹ̀. Àwọn ló ń kọ́ gẹ̀dẹ̀ wọ́jà báyìí. Ń bò làwa wà? Tá a bá fẹ́ bọ́nú ìyà yìí, á padà sóko. Ọlọ́mọdé á padà oko, ebi là fi ń gbára wa. Èmi ò sọ̀rọ̀ pé oúnjẹ tó hán, ọwọ́ wa la fi fà á. It was 1970 tèmi débí, a kì í ra gàrí. Tí èmi bá dín gàrí tó bá tán, màá lọ ilé tó wà lọ́kàn, ìyá mi ní gàrí, mo ti tẹ gàrí tèmi sí orí tẹ o. Tí n bá dín tán, ní tí mo fi ya lọ́wọ́ ẹ̀, máa dá
Màá gbà padà, màá dá padà fún ẹ.
Fún ẹ bí wọ́n ṣe ń ṣe nù. A kì í rí, mi ò mọ̀ pé wọ́n máa ń ta gàrí. A sì wá tàtì lọ́dún lẹ́yìn pé káwájà wá ra ẹja àlépo. Nígbà tá a ti ṣe yẹn mọ́, ká dúpẹ́ lọ́wọ́ Haúsá tí ń kàtà wá fún wa, tí ń kálùbọ́sà wá fún wa. Ìrèé ní Ọ̀ṣun State ni wọ́n fi ń pè wọ́n ní èrè alálùbọ́sà. Ilẹ̀ wọn bá àlùbọ́sà mu.
Ṣùgbọ́n wọn gbìn àlùbọ́sà.
Ta ló ń gbìn? Àlùbọ́sà yẹn ó sáfù wá dé Kwara. Ìgbà tí mi wá lé láti dérè, wọ́n fi ń pè wọ́n ní ìrè alálùbọ́sà. Sáwọn gbìn mọ́. Wọ́n ń pè kí lórúkọ ìlú yìí ká tó dòṣogbo, tá a bá gbọ́nà Ọ̀fà, Ìkìrun.
Ìkírun.
Àgùnbẹ́ onílé obì, obì náà ń gbìn lọ́dọ̀ wọn. La máa fi ń pè ní obì funfun yẹn, olórúkọ táàdì ẹ̀ máa ń pè rántí mọ́. Á ní funfun, á ní pupa. Gbogbo ẹ ti dígí ìdáná. Mélòó la padà síbi tí Yorùbá ti ṣí nìyẹn.
Ok sir, lórí kí lẹ wá rí lórí ọ̀rọ̀ ìjọba tó ń lọ lọ́wọ́ yìí?
Àwọn kan ní ká fún ní sùúrù. Èmi náà ò sì lè sọ pé ká má fún un sùúrù. Torí ibi tó tọwọ́ bọ̀ yẹn, ibi agbára ni.
Bí àwọn òkú àti bùsà.
Owó ìrànwọ́ tó yọ kúrò yẹn, ó lójú ẹni lè ṣe, torí àwọn tí ń jẹ́. Àwọn yẹn ní ìsìn náà ni ń pariwo yìí. Tá a bá lè ṣe sùúrù fún, ká wò fún sáà díẹ̀, mi yọ ká má ṣe sùúrù fún, torí pé àmọ́ èrò rẹ̀ ṣe ọjọ́ tó débẹ̀ ló lòun yọ kúrò.
Bẹ́ẹ̀ni.
Èmi náà rí i pé ó ní èrò rere kan, ṣùgbọ́n àwọn tó kó rọra yìí, ṣé wọ́n jẹ́ kí èrò rere yìí ó ṣẹ? Ìyẹn ló ń bà wá lẹ́rù. Ṣùgbọ́n tó náà bá jẹ́ pé nìkan tó ti ya máàpù nǹkan ẹ̀ kó tó débẹ̀, ó yẹ kó mọ ìgbésẹ̀ tí ó gbé. Tí ò bá tẹ àwọn kan mọ́lẹ̀, kò lè rí ṣe.
Títẹ̀ mọ́lẹ̀ báwo sà?
Kò ní wojú wọn. Torí nǹkan tó wà lọ́kàn rẹ̀ láti ṣe, tó bá wojú wọn, kò ní ṣeé ṣe. Ìdí ni pé kéèyàn tó pinnu pé òun ṣe nǹkan báyìí, gbogbo wọn pátápátá, àwọn tí à ń sọ yìí ni à ń jẹ nínú tá à ń sọ yìí. Gbogbo wọn ni à ń jẹ nínú owó ìrànwọ́ orí epo yẹn.
Subsidy.
Wọ́n ń jẹ àti ń jẹ pọ̀, àwọn wà bẹ́ẹ̀. Àwọn náà jọ ń ṣe èyí tó yà Mele Kyari àbí kí wọ́n ń pè yẹn, tó ní bí wọ́n bá ṣe refinery, epo ò lè lẹ́sìn. Kò yẹ kí wọ́n fojú lásán wò, kí wọ́n mú, kí wọ́n béèrè pé kí nìdí. Tí Tinubu bá máa ràn wá lọ́wọ́, tó sì mọ̀ pé òun Kò fẹ́ forúkọ wa bàjẹ́. Ó ṣe yọ ọwọ́ ìrànwọ́ orí epo yẹn. Ohun àkọ́kọ́ ni pé kó tó di oṣù 6 kí refinery mẹ́rẹ̀ẹ̀rin ṣiṣẹ́, kó wá lé gbogbo mínísítà tó wà ní ìcháàjì epo. Ṣe báwo lọ́wọ́ ṣe Abíọ́lá ṣe, Buhari, Ṣàgàrí ṣe, kò sáré báyìí. Minister for petroleum Awólọ́wọ̀ náà ṣàṣe, wọ́n sì ṣe successful tí ò sí nira. But ìgbà tí àwọn táwọn ìdé, táwọn alágbára débẹ̀, wọ́n rí i pé wọ́n ń kó ọbẹ̀ yẹn sí àárín ara wọn. Tẹ́ ẹ bá gbàgbé, ọmọ wa kan ṣiṣẹ́ ní north, ìmọ̀ bí wọ́n gbọ́mọ náà sí Èkìtì ni.
Adé ṣe kinní kan tí ọ̀gbẹ́ni custom kan tó mú àwọn táǹkà epo kan gbà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwà wá sàbújá, àmọ́ bó wà láyé bí ò sí láyé. Ibẹ̀ náà ní wọ́n tọwọ́ bọ̀ ń sìn sí pé wọ́n ti ń tọwọ́ bọ̀ bẹ̀, wọ́n ti ń kó wọn sìn. Tó bá lè tẹ́jú àwọn kan mọ́lẹ̀ tí ò wojú wọn, mo bá kí pé a sì lè ní sùúrù fún díẹ̀. Ṣùgbọ́n tó lè mú kọ́kàn wá balẹ̀, mo fẹ́ pé thousand yẹn tó bá dán wò, wọ́n bá ń gbọ́ níbi gbogbo, olóṣèlú ni wọ́n máa kó fún, kò ní dọ́dọ̀ aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Ká mọ́ kó mọ̀ wẹ̀ tà wá.
Àwọn kò àwọn pín sí unit by unit.
Ẹgbà tí wọ́n ní wọ́n ṣe palliative ti COVID-19, ńgbà ó parí tán tá a bọ́nú ẹ̀ láṣẹ̀ṣẹ̀ rí Indomie lé àwọn ìyẹn olóṣèlú. A ní sọ yẹn. Bí mo sọ̀rọ̀ dé, mi ò gbàgbé, mo ní ní ìlú táwa wà tí mo ti ń sọ̀rọ̀ owó dé, wọ́n lè wá bí mi o, àlejò ni mí, ṣùgbọ́n mi ò rí mọ̀ pa àrípa senator ní gbogbo ìlú yìí, a sì rí pa rep ní gbogbo Ẹ̀gbádò South and Ẹ̀gbádò North. Àwọn ò mọ̀ pa ní senator. Èyí tó bọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí, mo gbà lu bàbá ẹ̀ kọjá, kòtò tó ọ̀gbun tó wà ń lu bàbá ẹ̀, ojú kànáà tó Ojú kànáà tó wọ island lọ.
Ìlú wo nìyẹn sà? Ìlú wo nìyẹn sà?
Ìmọ̀ṣáyí.
Ìmáṣàyí.
Ẹ̀yà ìbòòrò lọmọ yẹn, ìbòòrò ni. Ẹ bá gbọ̀nà Dangote tẹlẹfẹ gbọ̀nà l'Abẹ́òkúta, ẹ lọ wo bòòrò tí senator ti jáde, òun ló bọ́ọ̀lù ẹ̀sìn nígbà tí ò ṣe sílùú bàbá ẹ̀ ṣe ni ó Ìlú onílùú.
Ṣé ló wá ṣe sílùú onílùú?
Àrípa rẹ́ẹ̀pù nílùú táwa wà yìí o, nílùú tá a wà yìí o. So ẹ̀mi ò bá rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ pé kí ẹ pè pàdé tó nírònú. Kì í ṣe pé kí ọ̀dọ́ Yorùbá pè pàdé, kí ọ̀dọ́ Yíbò, ọ̀dọ́ Yorùbá tó pè pàdé, kí ọ̀dọ́ Haúsá pè pàdé. Níbo là ń lọ? Kẹ́ ẹ bèèrè lọ́wọ́ bàbá wọn yìí pé bo lẹ̀ ń lọ, bò ní wọ́n fọ̀rọ̀ yín sí. Tinubu tó ló fi ọ̀dọ́ sínú ìjọba, èmi ò lè sọ pé kò lè rí ṣe. Ọ̀dọ́ mélòó ni wọ́n fẹ́ fi síbẹ̀? Ọmọ mẹ̀kúnnù wo ló fẹ́ gbàpò tí ìsìn tí ń yìí ó wọlé? Díẹ̀ lọ́wọ́ ọkọ,
díẹ̀ lọ́wọ́ àlè.
Àwọn èèyàn wa tó ń ṣòṣèlú, ọ̀jẹ̀lú ẹnu, oúnjẹ ẹnu ni wọ́n ń wá. Tí wọ́n bá ti dé, wọ́n á ní excellence dé, wọ́n á pa màálùú fún wọn. Bí wọ́n fi nǹkan bọ màálùú ni, aṣọ pélébé pélébé tí wọ́n ń pín fún wọn, bí wọ́n ṣiṣẹ́ sí, èmi ò mọ̀ torí èmi yìí gbà á. Olùdìbò la wá. Kò sípò kan tí wọ́n ṣe tí wọn ò dì. Mo di eléyìí tó kọjá yìí, ṣùgbọ́n ojoojúmọ́ mò ń sọ fún wọn pé oògùn tó bọ́ lórí tèmi tó ń bọ́lẹ̀, bí wọ́n bá lọ rí wọn, tí wọn bá ti ṣe dáadáa, wọn ò ní bọ̀ rí. Torí mi ò gbowó lọ́wọ́ wọn dìbò.
Ẹ mo gbọ́ níjọ́ kan tẹ́ ń sọ fún bàbá kan pé òun náà wá bá yín pé kó wá gbóúnjẹ fún yín, nígbà tó mọ̀ pé ẹ̀jẹ̀jẹ̀kújẹ.
Wọ́n gbé ráìsì àti sẹ̀mó wá, mo ní Bá irọ́ o, wọ́n dì í sínú
Ráìsì báàgì kan àbí? Nylon black.
No, wọ́n sáàdì, wọ́n ya gómìnà wọn àti deputy rẹ̀ sí. Mo ní ẹ ṣé o, ebi ò pa mí, ẹ mọ́ gbóúnjẹ yín lọ o, yóò gbà lọ wọn o. Ṣùgbọ́n gbọ́n ń pín palliative, wọ́n ń pín rí máṣíìnì fáwọn wọn, wọ́n ń pín nǹkan, wọn ò rántí wa. Á gbé ráìsì ìbànújẹ́, èmi yìí jẹ́ o.
Olóṣèlú tó bá sì ní mo gbowó lọ́wọ́ òun bọ́ta ìgbowó lọ́wọ́ olùdìbò làwa ń dì í. Mò ń bá ìkan sọ̀rọ̀ nínú àwọn ọmọ olóṣèlú pé ìlú ilẹ̀ yìí sì gbé lẹ́sàn dàgbà síbẹ̀, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣèlú yín. Ìlú tá à ń pè lówódé kan bá múlà òkú Òwòdé ló kàn, kò sí facility kan lù yìí o. Kí wọ́n rán yẹn wá wò. Gbogbo ọmọ wa tá a dìbò fún, èyí tó sì sá lọ Abẹ́òkúta, èyí sá lọ. Ó dìgbà tí wọ́n bá padà dé, àwọn olóṣèlú wọn náà ń pè wọ́n lẹ́ńsẹ́lẹ́ńsì tó àṣàrí nǹkan tá a sì ń gbà kó lu wọn, àṣàmọ̀ bọ̀n ṣe tó. Ó jẹ́ bẹ́ẹ̀ mi ṣe rí mọ́, ṣùgbọ́n tó fìyà jẹ wá ní àìfapá wa ṣiṣẹ́ nílẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ọ̀dọ́ mélòó ló mọ̀ bí wọ́n ṣe ń gbin iṣu, ọ̀dọ́ mélòó ló mọ̀ bí wọ́n ṣe ń gbin pákí. Kí la mọ̀ tí wọ́n ń gbin nílẹ̀ yìí tí a wà yìí? Ohun tí wọ́n bá ti gbin ìgbàdo wọn, kókò làwọn mọ̀. Lọ́dọ̀ wa ní Kwara, iṣu là ń gbìn àtẹ̀wà. Ilẹ̀ wa dá lẹ́wà ju ilẹ̀ Haúsá lọ.
Ní Kwara lọ?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ sá. Ẹ̀wà dá ń Kwara ju ilẹ̀ Haúsá lọ. Ọ̀lẹ ni òjì á lè gbìn. Ọ̀lẹ, ọ̀lẹ ló ṣe wá. Gọ́fọ̀ bí ọmọ mi ò ní roko ló bá débi adé yìí o. Ọlọ́run ṣàánú wa o. Ẹ bá bẹ̀ wọ́n o. Ẹ bá bẹ̀ wọ́n o, kí wọ́n ṣàánú àwọn ọmọ wẹ́wẹ́ tí ń bọ̀ lẹ́yìn o. Àwa tí ń dágbére, ẹni bá ń wọ 70, orí ọ̀fẹ́ ló kù. Ni mo sọ fún ẹ pé tó ń jẹ ẹ̀ lè bá wa ń tẹ́ fi jù wá lọ sí ni pé ẹ̀ ń rí ilé tó dáa gbé, ẹ̀ sì ń rí mọ́tò tó dáa gùn. Kẹ̀kẹ́ ni à ń gùn nígbà tiwa, kẹ̀kẹ́ la fẹ́ yàwó. Bóyá kẹ̀kẹ́ náà ni ẹ wàá padà sí àti lè sọ àfi báwo àti lé wọn sẹ́ni. Wọ́n dẹ̀ ti ṣe kẹ̀kẹ́ tó yọ̀ dáadáa ju tìgbà yẹn lọ, kò kàn ní ṣe kẹrù ni.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà, a máa rí yín bá sà. Gbogbo wa náà la jọ ń fojú ara wa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkan lára àwọn tó ń wò wá, wọ́n ní, "In 1986, my father sent me to buy 40 bags of cement, ₦1,520."
Kò parọ́. Sáwọn èèyàn ti ń wò wá báyìí.
Ah, tipẹ́tipẹ́ tí láti yan tó wà látàárọ̀.
Ṣé wọn bá parọ́, wọn á nírọ́ là ń pa. Èmi tí mo jókòó àní mo ta sìmẹ́ǹtì ní ₦1.50. So ṣe rí ibi
Mr. Ọlápọ̀sí Matthew.
Ṣe rí ibi tó ti yẹ ká ké ìgbà tí ń gbéra díẹ̀díẹ̀, kò dìgbà tó wá di ó ti di wọ́n ti jẹ́ sùnmùnù ayẹ́pẹ́ tó lè yọ lẹ́nu wọn o. Ìgbà tó ti yẹ ká yọ lẹ́nu wọn àyọ. Mo fẹ́ fi yí ẹ pé it was 1985, mo lọ gba àwọn pick-up lóṣogbo HP túrú pé mo ní ọ̀rẹ́, 4,000 ní wọ́n ń gbà lówó deposit, wọ́n á gbé fún wọn ní 70,000, 17,000. Friend mi ló mú mi lọ, wọ́n gbé tèmi fún mi ní 18,000. 2,000 ni wọ́n mo fi ṣe deposit, wọ́n gbé fún mi ní 18,000. By the time wọ́n ń ta cash ẹ̀ ní 9,000.
Cash pick up.
Bẹ́ẹ̀ ni, tá a sẹ́wọ̀n pé tá a sùn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tayọ̀tayọ̀ la fi gbà á. Ọlọ́run dẹ̀ sí àrísàn. Mọ́tò titun ni, kì í ṣàlòkù.
Mo ń retí ẹnìkan ní sà.
Ok, mọ́tò titun ni o, kì í ṣe mọ́tò kì í ṣe tòkunbọ̀. By the time tí mò ń sọ yìí, bóyá 1996, bóyá 1996, wọ́n ń ta Peugeot eighty kìíní kan náà, wọ́n ń ta Peugeot ní 6,000 cash. Alọ́ra tòkunbọ̀ ní fresh, ẹ bèrè pẹ̀lú lára 3,000 ẹ̀ sáà, a sì lò lọ́dún 5 àtúnjì mọ́.
Ẹnìkan nínú àwọn tó ń wà ní àtìlé sọ fún wa pé Nigeria is finished since 1960, no love between Igbo, Hausa, Yoruba, we are not one in zoo organization. Nigeria is British business center. Ṣé lóòótọ́ ni sà?
Bẹ́ẹ̀ ni, Àwọn ni àwọn sẹ́rí àwọn tó colonize wa, àwọn ló bà ti Yorùbá jẹ́ àti Yíbò. Ṣé òun gbádùn mi? Àwọn ló bà ti àwa àti Yorùbá àti Yíbò jẹ́. Wọ́n rí i pé ọ̀jọ̀gbọ́n ni wá. Lùgáàdì ló kó wa sí yọnu yìí, ló lọ gbé agbára ilé ìjọba sí Kaduna, pé owó wa, owó àwa ilẹ̀ Yorùbá àti Ìgbò náà fi ń bọ́ Haúsá, òun náà là á fi ń bọ́ wọn títí dòní. Àwọn tó
Léyìí tó túmọ̀ sí pé ìyẹn ló fà á tí àwọn Haúsá fi ń dúró dúró pé a lè pín.
Ẹ à ẹ ńgbà tí ọjọ́ kan wà tẹ́mi pẹ̀lú Haúsá kan sọ̀rọ̀, mo lẹ́yìn ẹranko ní mo káre, ó lé àwa lewé táwọn ń jẹ, kò tètè yé mi. So fi hàn pé wọ́n mọ̀ pé àwa làwọn ń jẹ. Ṣùgbọ́n tá a bá láfẹ́ lọ náà sí, àfi ká fi sùúrù pa kùkùrù àmúkùrù. Bó bá jẹ́ tòfin là á fi tọ́ torí A gbọ́dọ̀ ṣòfò àwọn ọmọ wa.
Ẹ bọ Esther. Ẹ sà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ referendum nínú òfin Nàìjíríà. There is nothing like referendum nínú constitution Nàìjíríà, sà.
Ṣe rí ibi tó ti rú àwa lójú díẹ̀ nípa àwa náà sì tó kéré díẹ̀. Ṣe rí ìgbà tí wọ́n gbòmìnira yẹn, àmàdéhùn tí wọ́n ṣe, ṣùgbọ́n àwọn kan sọ fún wa pé tá a bá pọ́gọ́rùn ọdún,
Which is 22,000 and
a lè sọ pé à ń lọlé. Ṣùgbọ́n ní ìsìn, ẹ̀ka ti jugi lọ, ojú àwọn ará ọ̀hún ti là, wọ́n sì mọ̀ pé gbogbo agbára táwọn jẹ ibi ló wà. Kò rọrùn o, kò lè rọrùn, àfààní Ọlọ́run. Ní ìgbà táwa wà bí ọ̀rọ̀ 50 ọdún sẹ́yìn, eléyìí ò dùn sọ lórí afẹ́fẹ́ ni mo ṣe fẹ́ ṣẹ̀kù. Ohun tó ṣẹlẹ̀ ni pé
Ẹ má bínú sà, ẹ ní ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ sọ pé ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ lórí afẹ́fẹ́. Ṣé ọ̀rọ̀ yẹn wúwo tó bẹ́ẹ̀ gẹ́ ni?
Ohun tó ṣẹlẹ̀ ni pé bàbá wa kan, Àfáà Bílálà, lọ́dún yẹn ló sọ fún wa wípé, "Ah, ẹ̀yin ọmọ Oòduà, tẹ́ ẹ̀ bá pín, ẹ̀ lè rí ọrọ̀ tó wà nílẹ̀ bàbá yìí."
Ìyẹn ṣé Jamiu Bulala náà sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ló sọ bẹ́ẹ̀. Ìyẹn ti lé láàádọ́ta ọdún. Mo ní bàbá kan ní Olúwa, ó pè mí, ó ní bàbá èjì, mo ní ìyẹn ó lọ bá sì gbàdúrà kí wọ́n pín Nàìjíríà, ó ní kí wọ́n pín Nàìjíríà yìí lójú ẹ̀, pé kí wọ́n pín Nàìjíríà yìí lójú ẹ̀, pé kí Yorùbá dá dúró, pé àwọn òyìnbó sì máa padà wá sìn wá. So bàbá mi yẹn sọ fún mi pé tí Ọlọ́run bá lè jẹ́ pé lójú wa pé òyìnbó ń padà bọ̀ wá sí ìran bàbá wa.
Wípé àwọn òyìnbó sì ń padà bọ̀ wá sìn wá.
Bàbá wa. Ṣùgbọ́n àwọn òyìnbó yìí náà ní problem wà. Ṣé ẹ rí ọjọ́ tá a bá yé yáwó?
Ẹ but ẹ sà, ẹ má bínú sà, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé ẹ ṣọ́ ọ̀pá ń yáwó lóòótọ́? Torí a gbọ́ pé àwọn ẹnìkan sọ̀rọ̀ pé gbogbo owó tá à ń tí wọ́n sọ pé à ń yá yìí, wípé nínú owó wa náà ni, kò ń ṣe pé bóyá lọ ń yáwó níbì kan, pé àwọn olóṣèlú wa náà ni wọ́n ń kó àwọn owó yẹn nínú àwọn tó ti kó pamọ́ ni wọ́n á kó fún wọn pé kí wọ́n náwọn yá padà.
Tí mo sọ fún ẹ pé
Ẹnìkan sọ pé £1, 1 guinea ní owó ilé ìwé wa ní ìgbà yẹn. À ń gbára oko yìí tán, mi ń gbọ́, mi ń rí Yorùbá, mi ń get Yorùbá yìí dáadáa, ní ₦2,500 sí ₦3,000.
Máa tó bá jẹ́ yẹn.
Ní Princess Adébímpé Adédoyin, àbí?
Gbọ́, tó bá jẹ́ yẹn ló fẹ́ sọ.
Princess Adébímpé Adéyẹmí Awóníyì, Ok, ẹnìkan sọ pé, "I work in Pengot Automobile Nigeria as at 1986, 505 SL sold for ₦15,000 only."
Èlé sọ pé
Ẹnìkan tún sọ̀rọ̀, ẹnìkan ní 1990, Mr Dauda Salami, àwọn ní 1990 in Ìlọrin, cement is ₦20.
Now, jẹ́ kí n tó bá jẹ́ yẹn, 83, 83, mo ṣe local government, 120 náà fún wa.
120,000.
₦120. Wọ́n ní level 4. Àṣebí level 4 mechanic engineering, wọ́n fún wa ní 120.
₦120.
₦120. A dẹ̀ survive lórí ₦120 náà.
Torí nígbà yẹn gbogbo nǹkan ò tí ì yarí báyìí.
yẹn, gbogbo nǹkan Nínú ẹ̀, wọ́n fún wa lówó ilé ₦10, wọ́n fún wa lówó mọ́tò ₦15. Tó bá ṣírò rẹ̀ pọ̀ mọ́ 120, èmi sì ń dáko. Owó yẹn ni mo fi dájọ́ ayé òkè tí mo fi fowó yẹn bẹ̀rẹ̀ sìmẹ́ǹtì. Ẹnìkan ò dánú wa, àwa 10 là ń dá, ló fi kù 900. Mo fi lọ ra sìmẹ́ǹtì. Gbà tí n lè ra mọ́ ni mo lọ ra mọ́tò tí mo kọ́ ra 900, mọ́tò àlòkù four door to the Datsun four, mo rà ní ₦900. Ọwọ́ bàbá ọjà ni mo ti rà kéèkù.
Bàbá ọjà kan náà.
Bẹ́ẹ̀ ni, àpò 4.5. Gbàtẹ́mi náà ó tún padà ta, mo ta lápò 4.5.
Ọdún mélòó lẹ fi lò sà?
Mo lò bí ọdún 3.
Ẹ lò fún ọdún 3. Ìgbà tẹ́ tún máa padà ta, Ẹ tún ta 900 tẹ́ ra fún ẹlòmíì.
Mo ta náà. Ẹni mo tẹ̀ ta fún òfin mi ní 200 ní.
Which is ẹni ẹ san 700. Ah, Nàìjíríà, kọ́ ló ń ṣàánú wa ni, kọ́ ló má jẹ́ àfìyà ló gbà.
So ní lọ fún ẹ pé àbí kẹ́ ẹ múra.
But ẹ sàyẹ́ má bínú sáyà ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ipe ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn wúwo.
Náà mo ti sọ yẹn.
Ẹ wá ní Shehu Blala, Shehu Jamiu Blala lọ́fà, wọ́n sọ wípé tí a bá pín,
wọn ò ní rí ọrọ̀ tó wà nílẹ̀ bàbá wa.
But sir, ní orí ọ̀rọ̀ tẹ́ sọ yìí nsìn, mo fẹ́ kẹ́ ẹ sọ, kẹ́ ẹ là mí lóye ọ̀rọ̀ kan, kẹ́ ẹ dẹ̀ sọ kí àwọn ará lè gbọ́, ní wípé ẹ ní wípé ọ̀rọ̀ pínpín wa wípé kì í ṣe ẹ ní báyìí lẹ ṣe sọ, ẹ ní olórí burúkú ní sunkún jẹ́ẹ́jẹ́, wípé tí a bá sunkún síta, táyé bá gbọ́.
ayé bá gbọ́, Bóyá ara lọ́wọ́.
But sir, ṣé mo pé kò sí bá a ṣe fẹ́ sun ẹkún yẹn tí àwọn people yìí ò ní fẹ́ dòdò àti kó wa papá mọ́ra? Tí èèyàn bá bọ́ táǹsìn, bóyá àwọn 15 kó pla, wọn kó flyer dání, wọ́n ń pariwo ẹ kíní kan nìkan, kẹ́ tó ṣẹ́jú pẹ́, sójà máa débẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lé wọn.
O ò gbọ́n tí mo sọ. Ìyà ò tí ì kárí, ẹ jẹ́ kí ìyà kárí. Ṣé o gbọ́ Yorùbá?
Tí ń túmọ̀ sí ìgbà EndSARS nígbà yẹn.
Ẹ ó sórí ọmọ olówó, ọmọ olówó
Bẹ́ẹ̀ni sir.
tí ó bá rí ní lára yóò ké. Ẹ ọmọ mẹ̀kúnnù ìyá sì ń jẹ lọ́wọ́. Máa wò bọ́nà bí gbogbo ọ̀nà ṣe rí sí. Ìjọ tí kọmíṣánná kan bá já sí kòtò tó bá kán lẹ́yìn.
A ti ẹ̀rí ní ìjẹta ní gómìnà Delta State tàbí nǹkan ni tí ó ń bọ̀ pẹ̀lú convoy rẹ̀, tí omi ti kún ọ̀nà, òun náà ò rí bí gbà.
Àní soríjọ́ tọmọ olówó bá já sí kòtò, ọjọ́ yẹn náà dá sí.
Kòtò tọmọ tálíkà ti ń já sí tí wọ́n sọ pé ẹra rọ́ọ̀bù fi wọ́.
Ẹra rọ́ọ̀bù fi wọ́. Wọn ò tiẹ̀ rí wọ́n ṣe fi rọ́ọ̀bù rọ̀, wọn ò ní bá fi wọ́ rọ́ọ̀bù wọ́. So mọ̀ pé owó ti ń bọ̀.
Ó ti
Ó ti ń súnmọ́lé. Ìgbà tí ń jí ọmọ alágbára náà díẹ̀díẹ̀. Ṣe bá àwọn ọmọ mẹ̀kúnnù náà ń kó nú mọ́tò náà ò rí ọ̀rọ̀ dá sí.
tẹ́lẹ̀
Gbọ́n tí ń gbé ìyàwó, tí wọ́n ti ń gbé bàbá àbúrò gọ́fúnà, tí wọ́n ti ń gbé àbúrò dẹ́bùtì, wọ́n rí i pé ó ṣe ń súnmọ́lé. Ìyà tí ì kárí. Ọgbọ́n àwọn ẹ̀yẹ ọmọ tẹ́ ẹ fẹ́ jìjàgbara, ẹ ṣe sùúrù, ẹ máa gbàdúrà. Ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ máa gbàdúrà ni pé kò sí ń tọ́lọ́hun ò lè ṣe. Ìsinsìnyí àlè kò sí ń tọ́lọ́hun ò lè ṣe, torí sùúrù báyìí ló sòkúta jiná.
Torí àwọn tó wà ń bẹ̀ kì í ṣe pé àwọn tó ṣèdájọ́ Awólọ́wọ̀, ọmọ ta ni?
Ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá ni. Two-third ńkọ́? Bákínlóye ọmọ Ìbàdàn ni. Báráyé wa ń bí abadé. Rufai yin Tó ń yin lágbájá lẹ́nìí, ó bá yẹ pé Rufai bí lágbájá bá gbọ́n, kó má tẹ̀ lọ́rọ̀ Rufai o.
El-Rufai.
Ẹ̀sìn ayan ni ń gbé egun. Tí wọ́n bá fẹ́ jìjàgbara pé kó mọ̀ sí bandit mọ́, ó rọrùn. Technology ti wà. Wọ́n lọ ra àwọn iná tí ó máa sọ pé 10K, 100 kilo tó wà nínú igbó, wọn ò rí kí wọ́n wá mú tòkè àti tilẹ̀, ẹ rí i pé wọ́n tà kó má jọ ọmọ ogun ilẹ̀ nìkan nílé wọn, kí tòfurufú máa sọ wọn pé abẹ́ igi ni wọ́n wà, ó yẹ mọ́ bọ̀ bí wọ́n bá fẹ́ sá lọ, kí wọ́n dín àkàrà fún wọn.
100 kilometre.
Ṣe rí tá a bá wéṣì ẹ̀yìn kankan,
A lè rí nǹkan kan.
A ní rí nǹkan kan. Tí wọ́n bá jíyàn 10 gbé, ẹ jẹ́ kí wọ́n run àwọn mẹ́wẹ̀ẹ̀wá papọ̀ lẹ́ẹ̀kan náà. Sóhun pé wọ́n bá jí mi gbé, àtèmi àti wọn, kí wọ́n run wá papọ̀. Tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ nílẹ̀ nìkan tí ó jẹ́ nìkan gbé tí ń béèrè owó ńgbà tá
Nǹkan kan ṣẹlẹ̀ ní Kwara ní ọ̀sẹ̀ tó kọjá yìí.
Tí wọ́n lára.
Wọ́n gbé àáfà pẹ̀lú ọmọ kéwú ẹ̀ méjì, wọ́n sì pa wọ́n lójú ẹsẹ̀.
O gbọ́ nǹkan tí mò ń sọ. Ohun tí mò ń sọ ni pé tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣẹ́gun àtọ́nílé, òfò onílé, òfò àlejò ní kí wọ́n fi ṣe. Báṣọjọ́ ti sọ yẹn gbọ́n kọ́ bẹ̀rẹ̀ kìíní yẹn pé àwọn ọmọ tí wọ́n kó ẹ̀ lè rí bí ẹ bá rí wọn, ẹ̀ wọn ò ní wúlò mọ́, wọn á ti ba ayé wọn jẹ́ lẹ́ẹ̀kan náà. Tó bá yẹ gbà yẹn náà ti ṣe, à ní rí wọn mọ́.
Ìgbà yẹn làwọn Chibok girls.
Wọn ló gbé àṣẹ sáwọn ọmọ náà tó padà wálé ìṣẹ̀ṣẹ̀ wọn wúlò mélòó ló padà wálé?
Ẹlòmíì jẹ́ ti bímọ mẹ́rin márùn-ún wọn kọ́ tó rí.
Àní sọ wọ́n wúlò ọ̀rọ̀ tó sọ.
Àwọn náà kún lò wọ́n náà fi ń bá wọn kó níṣẹ́ kiri, bá wọn rí pọ́ńgbòrò.
Ohun tí mò ń try ni pé pápá àwa Yorùbá gan, ṣé a ti yọ̀ lẹ́ni gbogbogbò tí wọ́n ní jiyàn gbé, gbogbo bẹ̀ làwọn ọmọ wa ṣáà ti sọ̀dẹ̀.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, wọ́n ní àwọn ìjọba ò fún wọn ní ẹ̀tọ́ láti wọnú igbó lọ bẹ́ẹ̀ nìkankan. Ṣé mọ̀ pé olóyè Sunday Igboho, wọ́n gbìyànjú, wọ́n wọnú igbó kiri lọ lé àwọn Fúlàní ni wọ́n kà lẹ́sẹ̀ fún wọn.
Wọ́n wá Yorùbá wá wípé tí naninani bá ń nani, tí gbanigbani bá ń wo ni, tí ò gbani, ó fi hàn pé gbanigbani ló ní kí naninani máa nani. Ṣé Yorùbá tí mo sọ yẹ yẹ sí?
Àgbọ́yé sà.
Tí wọn ò bá ti fún wọn ní irinṣẹ́ pé kí wọ́n wọnú igbó, fi hàn báwọn náà ní rán wọn sára àdúgbò kí wọ́n máa kó wọn. Ní Yorùbá sọ pé tí naninani bá ń nani, tí gbanigbani ò sì gbani, téèyàn sá dọ̀dọ̀ gbanigbani tí ò gbani, ó fi hàn pé gbanigbani yẹn gan ló ní kí
naninani máa nani. Ẹ ó wà obvious pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ìjọba wa mọ̀ pa ẹ̀.
Ẹ̀ ń sórí èmi ò ń ṣèjọba, abúlé kò làwa ń gbé, ṣùgbọ́n ẹni tẹ́mi mọ̀ ni pé orí wa àtẹ̀dá wa tó bá pẹ́ yóò kú jà fún wa.
Ẹ sà, ṣé mọ̀ pé nínú orílẹ̀-èdè tó ń gbàdúrà jù, Nàìjíríà yìí jẹ́ kan.
Òun náà ló mú aṣọ five dè ní sà, òun ní ràn wá lọ́wọ́. Tí ò bá sí yẹn ní sà, á ti burú jẹlé yìí lọ.
But sà, ṣé mọ̀ pé Christian àti Muslim wọ́n gbé wá fún wa ni. Kí ni ìdí, kí ni ẹ fẹ́ rí sọ lórí àwọn ọmọ wa tó ń lọ school tí wọ́n máa sọ fún wọn pé stop speaking vernacular?
Ẹ ò ṣe gbàtàwà náà ń lọ ibi wọn ti ba àṣà jẹ́ nìyẹn sà. Àṣà àtiṣe wa àti sí àgbẹ̀ta aláṣọnù, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Wọn á ní tá a bá ti sọ pé tí a bá ní aṣọ ìta àbá ti rí sọ, à ń dé ṣe fanakula gbà. Fanakula sì ní èdè elédè, èdè tiwa lọ́ríjínà sà. Mo lọ sí Togo, mo lò 40 days ńbẹ̀. A lọ sí local government wọn, wọn ò gbọ́ òyìnbó. Ibi tí mo lọ làníhọ́ mọ̀jẹ̀ àgbọ̀ òsì ńbẹ̀. Mo lọ sí àníhọ́, Border Togo àti ti Benin.
Benin.
Ìlú yẹn ló papọ̀. Alọ àlehọ́, kábíyèsí wọn ò gbóyìnbó, kò gbọ́ ju èdè wọn àti French lọ. A ṣẹ̀ṣẹ̀ ń wẹ́ni tí ó túmọ̀ èdè fún ni. Kí ni mo fẹ́ mú jáde? Wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n fi tí ò dáa lé a lọ́wọ́. Èdè wa, ẹwà Haúsá, wọ́n méde wọn lọ́kùnkúndùn. Àwa fúnra wa la ṣe ra wa o. Wọn ò rédè gbà lọ́nu Haúsá, wọn ò dẹ̀ rédè gbà lẹ́nu ọmọ Ìgbò, ṣùgbọ́n lẹ́nu tiwa náà ti gbà. Ẹwà àwọn Kàlàbà tó wà níbí, gbogbo ọmọ ọmọ wọn náà ń sọ Kàlàbà sí lójoojúmọ́ tí wọ́n sì gbọ́. Bí bàbá délé kan sì ẹ lè don't say.
Tomiwa, if you speak Yoruba, I will beat you.
Ibi ṣe mọ̀ pé skánskan ti ń ṣe wá sóyìnbó ló gbà yín lọ. Yorùbá tẹ̀yìn kọ́ lẹ́yìn àwọn òyìnbó wa ń kọ́ ní.
Ah, a sì wo fídíò kan tí òṣèré olórí ìtàgé kan tó post, tí bóyá ìyàwó ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni, tó ń sọ fún un pé àwọn Indian ló wá ń kọ́ wọn ní Yorùbá ní Canada.
Kò parọ́, wọ́n ti wá bí wọ́n wá University of Ife dáadáa tẹ́ wọ́n ń kọ́ Yorùbá gidi. Yorùbá táwọn ò fálù rẹ̀, ẹbí ò sí lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì fún yẹn, olúkúlùkù nù yàrá rẹ̀.
Ẹ bọ̀ sà, ṣé mọ̀ pé àkọ́kọ́ náà wọ́n ti pa history rẹ̀ nínú subject Nàìjíríà.
Kí Ìgbà táwa wà ní ọmọ kan, ọmọ ọmọ mi kan béèrè lọ́wọ́ mi pé níjẹta pé, "Grandpa," mo ní, ó ní kí ni ìtàn òun fẹ́ kí n sọ tán Ìjàpá tòun ọ̀kẹ́rẹ́ fún un. Mo ní tí n bá sọ fún ẹ, kò wúlò mọ́. Bíbélì àti Là ń lò ó sí.
Kùránì là ń dì kiri.
Ohun tí wọ́n fi ń kọ́ wa náà ni pé olè ò dáa, ojú kòkòrò ò dáa. Tí wọ́n bá sọ̀tàn Ìjàpá lọ, nǹkan méjì yẹn tí àwọn bàbá yẹn ó mú jáde fún wa nìyẹn nínú eré Òṣùpá. Wọ́n lè nígbà tó jalè lórí ẹ̀pá, ìgbà tó ṣe léyìí, tó sojú kòkòrò lórí léyìí, tí ṣe mọ̀ pé kò tíì sí. Wọ́n fi ìyẹn kọ́ wa pé àṣà pé ká mọ̀ mọ̀ jalè, ká mọ̀ mọ̀ ṣe bí ó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, ọmọ mélòó ni ó gbọ́ èdè fàpẹẹrẹ?
Bọ̀ ẹ sà, ẹ má bínú sà, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan torí mo lè gbàgbé ni wípé ẹni ọmọ yín yẹn wá bá yín pé kẹ́ ẹ sọ ìtàn Ìjàpá àti Ní kílé tẹ̀yìn ò sọ fún?
Yorùbá fún un. Ẹ mo wá sọ fún un pé ìtàn tí wọ́n ń sọ nípa Ìjàpá pé Ìjàpá ẹ̀yà sí gbòǹgbé mímú jẹ jó mi jó, níbi tí wọ́n parí ẹ̀ sí náà ni pé ó ń sojú kòkòrò. Ohun tí wọ́n fi ń kọ́ wa nígbà náà ni pé ojú kòkòrò ò dáa.
Ẹ sà, bọ̀ ṣe mọ̀ pé nígbà yẹn ó yẹ kẹ́yìn náà sọ fún ni.
Ní ẹ àà.
Bọ̀ ẹ̀yin wá sọ, ẹ divert, ẹ tún divert attention tiẹ̀ náà sí Bible.
Ní mo tẹ̀ wá sọ fún pé ohun tí wọ́n fi ń kọ́ wa, tí tẹ́ bá wo gbogbo ìtàn Ìjàpá láti A to Z o, tí ó wà nù méjì, nǹkan méjì tó ṣe pàtàkì náà ni.
Daddy, daddy, ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, tó bá yẹ pé ẹ sọ fún, òun náà máa ní memory láti sọ fún bóyá àwọn ọmọ tí àbáwọn àbúrò tiẹ̀.
bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀
Ṣùgbọ́n ẹ̀yin sìn, ẹ̀yin náà ò sọ fún, ẹ̀yin náà divert ẹ̀ lọ sọ́dọ̀ Bible.
Ní ìdàgbà tẹ̀sí, mo ní ohun tí wọ́n kọ́ wa tí ẹ̀kọ́ yẹn kọ́ wa.
Ẹ sọ fún. Daddy, ẹ sọ fún.
Sọ fún.
Definitely ẹ̀yin náà ti ń pa ẹ́ díẹ̀ díẹ̀ nìyẹn.
Ẹ tó bó bá wí bẹ́ẹ̀ náà déédéé ni, ṣùgbọ́n ìwọ náà tó kọ́ mi lémi ìsìn, tó bá wá padà wá ń sìn, màá sọ fún un bíi méjì tàbí mẹ́ta.
Daddy, Ẹ̀yin ní kẹ́ lágbájá, ó yá jókòó.
Àní yóò padà wá sọ fún un.
Ṣé mọ̀ pé látara pé ẹ̀yin náà sọ ẹni wọ́n ti pa àṣà wa àti ìṣe wa run.
Ó ti run, ó ti run.
Ṣé nǹkan tí mo sọ yẹn ti ẹ mọ̀ pé tẹ́lẹ̀, unlike before, ẹ̀yin náà ti sọ fún mi rí níjọ́ kan tèmi àti yín pàdé, mi mọ ibi tèmi mò ń lọ ọjọ́ yẹn, bóyá lẹ́yìn ọjà tí mo fi pàdé yẹn ní ìpè nígbà yẹn, tí ẹ bá lọ sóko, daddy yín máa sì tì yín, wọ́n á sọ àwọn ìtàn bí àwọn ibi tẹ́ ẹ jókòó sí yẹn ṣe jẹ́ ibẹ̀ fún yín. Lẹ́yìn tó ń túmọ̀ sí ó jẹ́ kẹ́yìn náà mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ilẹ̀ Yorùbá.
Tí ò bá ti jókòó ti lánàá, n táwa náà mọ̀ lẹ́nìí, a máa ń jókòó táwọn àgbàlagbà ni. Ọmọ wo ló jókòó? Fàpẹrẹ sìn, táwọn àgbà bíi mẹ́ta bá jókòó, wọn á wá tán bá rí pọ́mọ ilé yẹn ọpọlọ ẹ pé, wọn á máa sọ àwọn ọ̀rọ̀ lójú ẹ̀. Tọmọ yẹn bá jọmọ tó bẹ, tó bá ti ń béèrè question, tó bá di lọ́la, wọn á ní bá a bá ti jókòó, wọn á ní kílé tó mọ ọmọ ẹ wá. Ó gẹ́tì nǹkan tó yẹ dáadáa. Àwọn bàbá tó kú béèrè lọ́wọ́ bàbá yẹn pé kí ló dé tó mọ ọmọ ẹ wá?
N tẹ́ ṣe béèrè ni pé wọ́n rí pé ọmọ yẹn ní Ó ní làákàyè, ó fẹ́ gbọ́n, wọn ò dẹ̀ ní parọ́ fún un.
Ó ní làákàyè.
Èyí tó bá jẹ́ èyí tí wọn bá ní sọ lójú ẹ̀, wọn ò sọ bí ẹ̀nà, wọn á ló kéré sí yẹn.
Ṣé Wọ́n sì ń sọ ẹ̀nà gan mọ́ sà?
Ta ló mélòó ló gbọ́ yẹn?
Bọ̀ ẹ sà, ṣé ẹ̀yin sì lè ẹ sì mọ ṣẹ́ sì mọ́ sọ mọ́ sà?
Èrò pé mo ti rántí, ṣùgbọ́n wọ́n sọrí nígbà tí wọ́n ti kọ́ wa débi pé tálejò bá dé, tí a bá wọ́n sọ fún ẹ pé
Tá bá ti sún ẹsẹ̀, kò dìde, kó bọ́ta.
Kò bọ́ta, tàbí tí wọ́n bá wojú ẹ báyìí, tí wọ́n bá gbé kíní yẹn, má jẹ́ ojú náà o, tàbí má gbàgbé kíní yẹn o. Ní tí wọ́n sọ fún ẹ ni pé nǹkan táwọn gbé lé náà, wọn ò fẹ́ kẹ́nìyẹn mọ̀ pé àwọn gbé nǹkan lé náà. Má gbàgbé kíní yẹn o. Ìyẹn ni pé wọn náà ti mọ̀ pé ní tí wọ́n gbé lé náà yẹn Kò gbọ́dọ̀ jóná.
kò gbọ́dọ̀ jóná.
So wọ́n kọ́ wa ní àwọn èdè tí a fi ń lè mọ yanjú tí èrò bá pọ̀ ńlẹ̀, ó ní bí wọ́n ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n bá ti fojú wo ẹ báyìí, wọ́n náà ti mọ̀ pé tí bàbá yẹn sọ. So by then a ti mọ tí àwọn bàbá yẹn sọ. Ṣùgbọ́n lónìí, ọmọ wo ló jókòó? Èyí tó jẹ́ first born, mo ní ọ̀sán nǹkan ló ti ń bá kú, torí pé ó béèrè ìtàn ìdílé ìsìn. Mo bá yẹ kó jókòó pé báwo lẹ ṣe débi báyìí, àṣàlàyé fún mo nígbà tí ò bá jókòó, ta la fẹ́ sọ fún? Case kan ṣẹlẹ̀ lọ́dún tó pẹ́ díẹ̀, mi àti brọ́dà mi ló rán mi lọlé. Mo wá bá àwọn ìlú ń dàrú, ó ń pariwo. Bí mo ṣe yọ ni bàbá yẹn ní ọ ìsọ máa lè ìjà yín náà ló ń gbè. Mo wá gbọ́ èdè tí ọmọ yẹn pè sí wa. Mo wá lọ bá bàbá ẹ̀ pé kó sọ fún ọmọ ẹ̀ pé kó panu ẹ̀ mọ́, ọ̀rọ̀ tó sọ yẹn ó kọjá àyè ẹ̀ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá ẹ̀ ní kí n jọ, kí n mọ́ bínú. Tó bá pè pé kó panu mọ́, ọ̀rọ̀ tí ń sọ yẹn ó jù lọ. Mo wá padà dé, mo wá sọ fún bàbá wa pé èmi náà fẹ́ lọ ní December. Mo fọmọdé ṣe pé ó ní kí ni mo fẹ́ lọ ṣe. Mo ní mo fẹ́ lọ fún ọmọ yẹn lésì ọ̀rọ̀ tó sọ náà. Báwo mo fẹ́ fún gba? Mo sọ níta ló sọ fún mi bẹ́ẹ̀. Àárín àwọn àgbàlagbà ni mo jókòó ní a ti sọ.
Lẹ́yìn tí dì í mọ́wọ́.
Dì mọ́wọ́. Mo abẹ́ bínú èmi àti ẹ̀ta lọ́mọ àrákìrà. Ẹni tó jẹ́ bàbá wa ní àwọn fẹ́ kí n bá nǹkan yẹn kí n mọ́ lọ́lẹ̀ ṣẹ́mu. Àárín ọ̀rọ̀ kan ló wọ́n béèrè sí, ọgbọ́n kan nìwọ náà tó fún mi sọ pé tó bá dijọ́ mi nǹkan, ó yẹ kí n sì ti ọmọ yẹn dáhùn. Ìjàpá, wọ́n sọ̀tàn ẹ̀ báyìí, wọ́n sọ̀tàn ẹ̀ báyìí, ṣùgbọ́n ibi tó láǹdì sí náà ni pé èèyàn kì í gbọ́n tán.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà fún àkókò yín tí ẹ fún mi.
Inú mi dùn fáwọn gbogbo àwọn tó ń gbọ́, tí àwọn náà dẹ̀ ń tẹ, tí wọ́n fi sí pé òótọ́ ni. Mélòó la fẹ́ sọ nínú tí ó ti ṣẹlẹ̀? Èló ní ń rọkọ́, èló ní ń rọ àdá? Ẹ wò lé ní nígbà mo béèrè àdá ní ẹni ń tẹ̀ gbàgbé yìí tí wọ́n pe àdá. Ah, mo ládàá, ó ní Three bólódìrí tó bá rí 35, màá ní ọlọ́ra mẹ́rin wa.
Dá 35 àbí?
Ń gbọ́n sọ iye àdá, mo sún sókè. Ẹ́ ṣe rí tí ìjọba yìí bá fẹ́, tó bá yẹ pé ń gbọ́, tí wọ́n bá fẹ́ kí, tí Tinubu bá fẹ́ kí orílẹ̀-èdè yìí, tó bá yẹ kó fẹ́ kó wà bó ṣe yẹ kó wà, kí wọ́n mọ̀ láwọn fẹ́ fún wa ní owó sọnù, kí wọ́n lọ ra katakata, kí wọ́n wá gbé oko àgíríkì wọn yẹn dìde. Ọ̀làjú kan ti dé sí tó yàtọ̀ sóko ríro. Fàpẹẹrẹ sí, tí wọ́n bá bá plan oko tán, kí wọ́n ra kẹ́míkà fún wọn, kí wọ́n dẹ̀ gbẹ́ bọ́ọ̀ sí ibẹ̀ fún wọn. Ẹnìkan só lè ro oko éka 3 lójúmọ́. Tó bá ti rómi tó rí oògùn pakopako tó gbé nǹkan ẹ̀ sẹ́yìn, tí wọ́n bá ti bá gbé tán, yóò roko tó lé léka 3 tí ò bá yọ̀lẹ̀, tí omi ò bá jìnnà sí i. Ṣé nǹkan tó ń sọ yẹn sí? Tó ń jẹ́ bá ti wà, irú àgíríkì tó wà lára tó ń bí gbogbo ibi tó kọ àgíríkì wà,
Ẹnìkan kí yín bàbá, ẹni yẹn Mr Sunday Adébánjọ, ó ní ẹkú ẹni ẹ ṣeun bàbá wa, ẹ kú àìgbàgbé.
Ṣẹ́rí tí wọ́n bí ó bá gbọ́, tó bá yẹ pé wọ́n ń gbọ́, torí ọ̀rọ̀ wa lè mọ́ dọ́dọ̀ wọn, tó bá jẹ́ pé ó gbọ́.
Irú ọ̀rọ̀ báyìí ò ní dọ́dọ̀ wọn.
Ṣẹ́rí.
Ká ní bóyá ẹ sọ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín 5,000 fún ẹnì kọ̀ọ̀kan sìn, á dọ́dọ̀ wọn.
Ẹ owó pínpín yẹn ò.
Ẹnìkan, Mr Sunday Adébánjọ, ó ní religion is a scam, Islamic and Christian is a scam. There the one spoil Nigeria till today. Wọ́n ní ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn kìrìsìtẹ́nì ni wọ́n fi ń gbà wá, ló bà ayé Nàìjíríà jẹ́ di èmi.
Ibi tí òun rí wọn ṣe rí.
Bọ́sà, ọ̀rọ̀ tẹ́nì yìí sọ, mo fẹ́ sọ̀rọ̀ kan lórí ẹ̀.
Ó yá, sọ.
Sí pé àwọn tí wọ́n púpọ̀ jù tí wọ́n máa sọ pé ẹ ná 1,000 sókè, ẹ fi gbàdúrà lórí ọmọ yín, ẹ fi ṣe gbá, ẹ fi ṣàgbọ̀n, tí wọ́n bá kó àwọn owó yẹn jọ, pásítọ̀ ń lo bulletproof car, pásítọ̀ ń gbé ilé tí ó já sí wípé kò ní lọ pọnmi. Ṣùgbọ́n ẹ sà, ẹ̀yin ń sìn, ẹ ṣẹ̀ máa bọ́ta lọ fa kànga ni o. Àmọ́ máa ń rà àwọn ọmọ mi nígbà míì tí bá ń kọjá mi tọ́pọ̀ máa rú báàfù sórí.
Yẹ ń wá sọ fún ẹ sórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ohun tó mú wá fún akọ́lẹ̀ rí àwọn tí wọ́n ń ṣe bọ́n ṣe fẹ́ yìí tó ń gbádùn Yorùbá mi sí.
Àgbọ̀yé sà.
Gbà tí Jésù fàṣẹ lé àwọn àpọ́sítélì lọ́wọ́, tó ń gbọ́?
Àgbọ̀yé sà.
Ó ní ẹ lọ. Tó ń gbọ́?
Àgbọ̀yé.
Ẹ lọ, ẹ má ṣe mú àpò dání. Ẹ má ṣe mú ohunkóhun dání. Oúnjẹ oníṣẹ́ ti tó fún wọn. Tó ń gbádùn Yorùbá mi sí?
Àgbọ̀yé sà.
Sórí tó bá rí ẹnìkan tó ń ṣiṣẹ́ èyí tó ń sọ yẹn, tó bá rí ẹnìkan tó ń ṣiṣẹ́ èyí tó ń sọ yẹn lọ́wọ́, tí tẹ́ ẹ bá rí ẹnìkan tó ń ṣiṣẹ́ èyí tí ẹ̀ ń sọ yẹn, àwọn ló pọ̀ lónìí. Jésù Olùgbàlà ti sọ fún ọ pé níkẹyìn ó sọ fún ọ pé òun mọ̀ ọ́n rí, ẹ kúrò lọ́dọ̀ mi oníṣẹ́sìn. Tí ó bá jẹ́ ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì la fẹ́ sọ, ńgbà tí Jésù fẹ́ kúrò láyé tó kù díẹ̀, ó wọ tẹ́ḿpìlì lọ, ó lé àwọn tó ń tà tó ń rà lọ, gbogbo ọtí ṣe pàṣípààrọ̀. Ó ní wọ́n sọ ní bàbá ń di olè àti ọlọ́ṣà, ṣùgbọ́n lónìí wọ́n ti gbé olè àtọlọ́ṣà wọlé. Tẹ́bárẹ́ nìkan sì tó lóun fẹ́ ṣèṣọjí, ó ti gbé Ghana must go lọ́wọ́, ẹni tí ẹni ó mọ̀ máa pò lọ́wọ́. So gbádùn Yorùbá mi sìn. Bíbélì wípé tẹ́ ẹ bá fẹ́ gba ọrẹ, ẹ gbà lọ́wọ́ àwọn tó bá mú wá tinútinú, kì í ṣe pé àfipágbà. Sórí gbogbo ọrẹ tí wọ́n fipá gbà lọ́wọ́ wọn, wọn ò léèrè ńbẹ̀. Fàpẹrẹ sí, ẹ gba wá 1,000 lọ́wọ́ àwọn èèyàn, ẹni tó ṣèṣọjí, ẹ pín owó sọ́nà mẹ́ta. Pásítọ̀ tó pé ó gbàdá kan, ẹni tẹ́ ẹ mú wá ó gbàdá kan. Lórí ìdá kan tó kù lọ́lọ́run fẹ́ fi bùkún sí. Ṣé bùkún yẹn lè kárí àwọn èèyàn tó mú wá? Bíbélì pè wọ́n ní olè àti ọlọ́ṣà. Ṣó gbọ́ Yorùbá tí wọ́n lọ sí? Gbogbo orú àwọn èèyàn yẹn, olè àtọlọ́ṣà. Bíbélì pé ikùn wọn ni wọ́n ń lé. Tó bá jẹ́ bó ní nǹkan ṣe gbé kalẹ̀ ní agbé kalẹ̀, ǹjẹ́ o mọ̀ pé n tá à ń sọ yìí ò ní rí bó ṣe rí?
Bọ̀ ẹ sà, mo fẹ́ béèrè ìbéèrè kan lórí ọ̀rọ̀ yẹn torí mo fẹ́ bá màmá mi sọ̀rọ̀. Prophet, which is Jésù, ìlú wo ni wọn Ọlọ́run rẹ̀? Ibo ọmọ bo ní sà?
Ọmọ Ísírẹ́lì ni.
Ọmọ Ísírẹ́lì tí àwọn ìran rẹ̀ sì gbàgbọ́ pé prophet àwọn ni.
Gbogbo wọn kọ́ ló gbàgbọ́.
Ẹ sà, a gbà pé àwọn aráalé ẹ gbà pé prophet àwọn ni, àbí? Ànábì tó jẹ́ ànábì, ọmọ bo ní sà?
Ọmọ Arab.
Ọmọ Arábù ni. Ta rẹ̀ gbà pé àwọn ìran ẹ sọ pé èèyàn àwọn ni, àbí? Ọ̀rúnmìlà tó jẹ́ ti tiwa, ọ̀ prophet kọ́ lòun náà ni? Answer.
Ní sùúrù.
Ṣe ẹ ní sùúrù sàmú, ẹ jẹ́ kí n.
Jẹ́ kí n sọ bó ṣe rí rè.
Ok, torí wọ́n ti cancel tiwa fún tiwọn.
sórí tiwa Máa gbọ́, n ò ká.
Àwọn tó dẹ̀ cancel tiwa fún tiwọn, àwọn náà ni wọ́n ń wá lẹ́nìí tí wọ́n ń ra àwọn nǹkan yẹn lọ sọ́dọ̀ tiwọn tí wọ́n ń lò bẹ́ẹ̀ látara bíi ọ̀sán yìí àbí wọ́ọ̀sì kan tí wọ́n fi ń ṣe òun ni wọ́n wo àwòkúwọ́ṣe tí wọ́n fi ṣe fóònù.
Ó ṣe Ní sùúrù, tó bá jẹ́ yẹn ló fẹ́ sọ.
Ẹ mo kàn fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀.
Jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí pé tó bá jẹ́ pé ọ̀làjú ẹ̀ sórí ohun tó ṣe wá rè.
According to the Bible, màá ń bọ̀ adá question o. According to the Bible ṣe gbé kalẹ̀, Noah ló gba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá, kì í sọ Ọlọ́run. Lẹ́yìn ìkún omi. Ṣó ń gbádùn Yorùbá mi?
Àgbọ̀ yín sà, mo wà pẹ̀lú yín sà.
Gbogbo ibi tí ò ń lọ yẹn, mo fẹ́ bẹ́ẹ̀ jẹ́ ni màá padà síbi tó ń lọ yẹn o.
Mo wà pẹ̀lú yín, daddy.
Sórí Noah ló ba ayé wa jẹ́ nígbà tó mu tí yóò tán. Hámù, Sémù àti àwọn mẹ́tẹ̀ méjì yẹn àti Jábẹ́, àwọn rí ìhòhò bàbá wọn, ìyẹn àwọn ẹ̀gbọ́n. Ṣó ń gbádùn Yorùbá mi sí?
Àgbọ̀ yín sà.
Àbúrò ó wá lọ fi ṣe yẹ pé bàbá yín ti mu tí yóò wá wò. Àbúrò ló wá fẹ̀yìn rìn, ló daṣọ bò bàbá ẹ̀. Nígbà tó jí, ó sì mọ̀, ó wá sọ fún wọn pé ẹrú ẹlẹ́yìn ò máa ṣe. Ohun tó sọ wá dẹrú òyìnbó nìyẹn. Alọ́gbọ́n jù wọ́n lọ, ṣùgbọ́n àfáwà lóye láti ṣe débi tó yẹ kí àwa náà mú nǹkan jáde. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Ní ohun tí a bá kó nílẹ̀ Áfíríkà lónìí, bó la ń kó lọ? Pé wọ́n ń kọ́ ń gbẹ́ ọpọ́n tí wọ́n fi ń jẹun, òyìnbó ọ̀dọ̀ wa ló ti rí. Aṣọ tá à ń wọ̀ lénìí, ahun sọ ṣáájú òyìnbó.
Bẹ́ẹ̀ni, which is aṣọ òfì.
Ahun ṣáájú òyìnbó, ọ̀dọ̀ wa náà ti rí, ṣùgbọ́n èpè tá a kò jẹ́ á lè lọ. Now, ní ti Ọ̀rúnmìlà, no Ọ̀rúnmìlà ṣe rí, tó bá yẹ pé Ọ̀rúnmìlà dá wà ní òkó àwọn jẹgànjẹgàn mẹ́gbẹ̀ẹ́, ó possible kó rọ́nà lọ.
Bí àwọn jọ̀gànjọ̀gàn wo sà?
Ó ṣe èmi ní Ṣàngó, Ògún, Ọya, nǹkankan wọ́n yàtọ̀ sí.
But sir.
So ń gbádùn ní sùúrù, so ń gbádùn Sórí ohun tí a kọ nípa wọn rèé o.
Ẹ sà.
So ń gbá Yorùbá mi sìn, ńgbà tí ìṣubú ènìyàn tí èṣù ṣẹ̀ lọ́rùn, áńgẹ́lì tí ó bá èṣù wá, ó jẹ́ 3/4. So ń gbá Yorùbá mi sìn, ìdá mẹ́ta áńgẹ́lì ló bá èṣù wá sórí ilẹ̀ alààyè. Nínú wọn ni Ògún, Ṣàngó àti gbogbo wọn ti jáde. Kò sí tí wọn ò lè ṣe. Ṣé kẹ́tọ́ ẹ̀sìn kò sí àlùpàídà tí wọn ò lè ṣe. Tó bá wá wo ìgbà tí à ń sọ̀rọ̀ rẹ̀ yẹn lórílẹ̀‐èdè ìgbà yẹn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe bá wa lò kó tó di pópa ayé àkọ́kọ́ rẹ̀. Sóun bá mi lọ.
Mo wà pẹ̀lú yín sà.
Ádámù, ńgbà tó ti bí àkọ́bí Ádámù, kí ló ṣe? Apààyàn. Apààyàn lòun. Kó tó di pé apà àwọn yẹn rẹ́, èṣù ti dé. Èṣù yìí àgbàntọ́ wà títí dọ̀là ní ògbàntọ́ wà lọ́wọ́ èṣù kúrò lọ́wọ́ ẹ̀ o. Tó bá yẹ pé wòlíì Ọlọ́run lọ́lọ́run fún ẹ níwèé ẹ̀bùn wòlíì, kò gbá kúrò lọ́wọ́ ẹ̀. Tó bá láǹfààní, lọ bèrè lọ bàbá Bólú, bàbá Kárúfí, pé ọgbọ́tàn kí wọ́n sọ̀tàn Bólú ẹ̀, bàbá Bólú gbọ́n Bólú fún ẹ. Wòlíì ní sà, ṣùgbọ́n mọ̀ gbogbo kiri, wọn ò gbẹ̀bùn yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Tí bàbá Bólú bá sọ fún ẹ pé inú ilé tó wà yí, arákùnrin, má jáde síta léni, sọ má jáde níbi tó dé yìí o, tó bá fagídí jáde wá pàdé tọrọ tọ́ lérò. Àgbàntẹ́sù ní ló ṣe kó àwọn èèyàn wọ̀nyí jọ. Sóńgbádùn Yorùbá mẹ́sìn ṣe rí dídé ẹ̀sìn tí wọ́n fi ń kọ́ nǹkan ẹ lọ́rùn, ẹ̀sìn dá dúró, ìwà dá dúró. Nínú àwọn bàbá tí à ń sọ̀rọ̀ rẹ̀ pé tó bá yẹ pé à ń wá òtítọ́ tàbí ṣọ̀kan, àárín wọn ló wà.
Nínú
Àwọn tá a ní ò dá yìí.
Irú adas àwọn ẹlẹ́sìn ìbílẹ̀.
Ẹ tá a bá ní a bá fẹ́ sòótọ́.
Pé tá a bá fẹ́ sòótọ́, àárín wọn nìṣọ̀kan wà.
àárín wọn Ìṣọ̀kan wà. Sórí láàárín tiwa, olè àtọlọ́sà.
Daddy, ṣe rí ẹni tí bá ní kí n béèrè ọ̀rọ̀ tí àwọn èèyàn, torí àwọn èèyàn tó ń wà láti ilẹ̀, ẹnìkan ní wípé ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá pé kí ni wọ́n fi ń búra fún àwọn olóṣèlú wa láti 1960 tí ò wá ṣe kọ́kọ́ fún wọn dè ní pé kí ló tí ò jẹ́ kí wọ́n kó brother Ògún àti àwọn Mr.
Ẹ jẹ́ kí wá Kò lè
Èṣù sílẹ̀ fún wọn.
Ẹ wá jẹ́ kí n sọ fún lẹ́sìn pé tí wọ́n bá kó Ògún tó kọjá Ògún, kò lè ṣiṣẹ́. Kó bèrè dí lọ oní kó gba ìwé tí wọ́n fi ń búra fún wọn.
Kí ni ìdí sà?
Ìwé tí wọ́n fi ń búra fún kánsẹ́lọ̀ náà fi ń búra fún ààrẹ o. Èmi lágbájá ọmọ lágbájá, mo ṣetán láti sin orílẹ̀-èdè mi tọkàntọkàn. Mi ò sì ní tú àṣírí ìjọba, kí Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣé búra nìyẹn sà?
Wọ́n sọ fún wọn pé kí wọ́n sọ pé tí n bá dalẹ̀, kó rí báyìí fún òun.
Jalè, Kò sí bẹ́ẹ̀, lọ gbàwé yẹn. Ìdí tí Bíbélì àti Kùránì ò fi jà nìyẹn. Àwọn èèyàn ò wádìí nǹkan tí òjò jà. So Yorùbá mi sìn ńgbà tẹ ẹfọ lọ́nbùrà máa gbọ́ Mo sọ fún ẹ pé mo èmi lágbájá ọmọ lágbájá, lọ gba ìwé yẹn. Dùnmí pé òye ò ní fẹ́ filẹ̀. Màá ní wọ́n búra fún ọ láìpẹ́ yìí o. Tó bá mú ìwé yẹn lẹ́lẹ̀ kó kà á, sóun gba Yorùbá mi sọ?
Àgbọ́yé sà.
Ohun tó wà ń bẹ̀, bí wọ́n fògùn búra, ògùn òní tí ó ṣe. Èmi lágbájá ọmọ lágbájá, mo ṣetán láti ṣe orílẹ̀-èdè mi tọkàntọkàn, mi ò sì ní tú àṣírí ìjọba, kí Olúwa ràn mí lọ́wọ́. Ṣé búra nìyẹn? Ẹ sọ fẹ́ nìyẹn kí ẹnìyẹn gbọ́ dáadáa, kó lọ wá ìwé tí wọ́n fi ń búra. Kì í ṣe pé tí n bá kówó jẹ o, kọ́mọ mi mọ́ yé o, tí n bá jalè o, kí n já sí kòtò o, tí n bá ṣe léyìí o, kí n bí báyìí ó ṣe mí. Kò sí yẹn nú ẹ̀. Bí wọ́n fi Ògún búra, kò sí ní tóògùn fẹ́ ṣe. Nǹkan gbàtéyàn lóhùn ó ṣe orílẹ̀-èdè tọkàntọkàn, ó sì ní tàṣírí ìjọba, sóògùn fẹ́ pa ni bó bá jí tó bá jalè?
Kò sọ pé tóun bá jalè kí Ògún pa òun. Ok.
Kò sọ pé kí Ọlọ́run mú bó ń bá jalè, kọ́lọ́run ràn lọ́wọ́ kó ṣe kó lè ṣe orílẹ̀-èdè tọkàntọkàn, kó sì má ta sí ìjọba.
kóun lè ṣe
Ṣé búra nìyẹn ni?
Ok, ẹ mummy wa, ẹ káàsán mà. Ẹ mà akọ àtàrọ mà.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ẹ mà.
A kú àsìkò yìí.
Yes ma. Koiki Media, bringing the world closer to your doorstep. A kí yín, ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. A dúpẹ́ tí ẹ̀ ń bá wa lọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá wa, tá à ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú bàbá wa. Àmọ́ nǹkan tó jẹ́ kí n gbé màmá wa yìí wá ní ọ̀sán yìí ni wípé mo ní àwọn ìbéèrè bíi mélòó kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, tí mo dẹ̀ mọ̀ pé àwọn náà ní àwọn ọ̀rọ̀ bíi mélòó kan tí wọ́n fẹ́ sọ. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ mummy, kí ni ọ̀rọ̀ tí ẹ ní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Kí ó tó di pé mo fẹ́ sọ̀rọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kọ́kọ́ kọ́ fi àdúrà síwájú, torí wọ́n ní àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Ọlọ́run rìn. Àdúrà tí mo fẹ́ gbà náà fún orílẹ̀-èdè ni fún bàbá wa Jagaban Aṣíwájú Ahmed Tinubu, kí Olúwa Ọlọ́run Elédùmarè kó ràn wọ́n lọ́wọ́ ipò tí wọ́n wà yìí, kí Ọlọ́run Elédùmarè kó fún wọn ṣe, kí Ọlọ́run kó wá fi ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà sí wọn ní ọkàn láti lè ṣe bó ti ṣe tọ́ àti bó ti yẹ. Àkọ́kọ́ nìsín, nígbà tí wọ́n ní ká dìbò, kó tó di pa fẹ́ dìbò, wọ́n ní bàbá wa Ahmed Bọ́lá Tinubu pé wọ́n fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè. Gbogbo àdẹ̀gbà bẹ́ẹ̀ pé lórúkọ Jésù, Olúwa jẹ́ kí wọ́n débẹ̀. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé ìgbà tí wọ́n ní ká máa kóra wa jọ fún bàbá wa Alhaji Bọ́lá Tinubu, wọ́n ní ká máa kóra wa jọ, a kóra wa jọ, a dẹ̀ bẹ̀rẹ̀ sí í lọ sí meeting yẹn níjọ́ mẹ́jọ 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 mẹ́jọ. Tá a bá ti débẹ̀ o, bàbá ló lè ṣe o, àti ẹ tó lè bá wa ṣe.
Ẹ mummy, ẹ má bínú, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn pọ̀ jù.
Okay.
Látara pé léyìí tí ó ń túmọ̀ sí pé nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ń sìn, olóṣèlú lẹ́yìn náà.
Bẹ́ẹ̀.
Ok, nínú òṣèlú tí ẹ̀ ń ṣe yìí, kí ni benefit tẹ́ ti benefit láti ó máa ọdẹ? Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ó tó gbà ó tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ ti wọnú òṣèlú?
Ah, mo ti bẹ̀rẹ̀ nísìnyí, ó di 23 years tí mo ti bẹ̀rẹ̀, 20 ọdún àtọdún 3.
Àtọdún 3.
Bẹ́ẹ̀.
Ok, 23 years tẹ́ ti wà ní òṣèlú.
Bẹ́ẹ̀.
Ok, mummy wa, ọmọ yín wo ló wà ní local government tó ń ṣiṣẹ́ ń bẹ̀?
Kò sí ọmọ mi kankan rárá tó wà ní local government o, adẹ̀jọ́ ń dìbò ni.
Ok, ọmọ yín wo ni àwọn olóṣèlú yìí rán nílé ìwé?
Kò sí ọmọ mi kankan tó lóṣèlú rán nílé. Fún ara mi ni mò ń rán ọmọ mi nílé ìwé.
Ok, but a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n empower àwọn bóyá opó ni àbágbàlagbà ni, I don't know, but wípé wọ́n empower àwọn kan. Ṣé ẹ̀yin náà rí nínú empowerment yẹn àbí?
Nínú empowerment yẹn, wọ́n ní kí a wá, mo rí nínú empowerment yẹn, torí mi ò gbọdọ̀ purọ́.
Ok, kí ni nǹkan tí wọ́n fún yín?
Ẹ̀rọ ata.
Ẹ̀rọ tí wọ́n fi ń lọ ata.
Wọ́n fi ń lọ ta ni wọ́n fún mi.
Ẹ̀rọ tó fi ń lọ taná fún yín.
Bẹ́ẹ̀.
Ok, ká wá gbà pé ẹ̀rọ tó fi ń lọ taná fún yín.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀rọ tó fi ń lọ ta yẹn, ṣé gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe meeting ni wọ́n fún bẹ́ẹ̀ ni àbí ẹ̀yin nìkan?
Rárá o. Kì í ṣàwa nìkan, kì í ṣèmi nìkan. Àwọn ìjọ tí wọ́n fẹ́ ṣe empowerment yẹn, tí wọ́n fẹ́ ṣe empowerment, àwọn 500 ni wọ́n ní wọ́n fẹ́ ṣe empowerment yẹn fún, but bí mo ṣe gbọ́, kí àyà yìí ni empowerment yẹn ti wọlé. 500 àwọn èèyàn ni wọ́n fún.
Which is Yayi ló empower àwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe governor?
Rárá o, rárá rárá, Yáyì ni. Òun ló dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́wàá fún wa.
Mummy, a campaign for anybody ń bí báyìí. Èmi oní journalist lèmi. Àwa need láti béèrè opinion àwọn aráàlú.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni. But ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí ń sìn ni wípé, ṣé bí Owódé ṣe wà yìí, bẹ́ẹ̀ ló ṣe yẹ kí Owódé wà?
Ah, kò tí ẹ yẹ rárá rárá. Ó wá dùn mí níbi tẹ́ ẹ gbé pè mí sí. Tó bá yẹ pé ibi tí mo gbé ń gbé nílé mi gangan ni, ojú omi ni mo fẹ́ wà tí mo máa máa sọ̀rọ̀ yẹn, torí pé gbogbo ilé wa pátápátá báyìí omi ti bàjẹ́, torí pé ààrẹ ní bá a ṣiṣẹ́ kọ́tà, omi ò lọ. Gbogbo inú ilé wa báyìí lómi ti bàjẹ́. Ilé onílé la máa ń lọ sùn. Tó bá ti di láwọ̀ ọ̀sẹ̀ kẹta tá a ti sùn ilé onílé kiri yìí, gbogbo àwọn ẹrù wa lómi ti bàjẹ́. Ààrẹ ní ràn wá lọ́wọ́ nílùú Owódé o. Owódé iye wa, ààrẹ ní ràn wá lọ́wọ́ rárá. Kò sójú títì, kò sí kan. Ó dùn mí pé bí tí mo wà yìí, ojú omi gangan tá a gbé wà, tí n bá ń purọ́ kí ìjọba wò bá a ṣe wà lójú omi àti gbogbo àwọn ẹrù wa tó bàjẹ́. Kò tẹ́ wa lọ́rùn bówódé ṣe wà o.
Ẹbẹ̀ mọ́mì, nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ń sìn, ẹ̀yin fúnra yín olóṣèlú lẹ́yìn náà, ẹ̀yin náà ń jẹ nínú òṣèlú.
Bẹ́ẹ̀ ni.
So tí kí wọ́n tó wọlé, ẹ̀yin náà ti jẹ́ nínú ẹ̀. So ẹ lè expect ìgbà tí wọ́n dọ̀hún ń sìn kí wọ́n tún máa wá fún yín lówó. Ìgbà tó kọ́ tó di pé wọ́n wọlé, wọ́n ti ń fún yín lówó, right?
Mò ń gbọ́rọ̀ yìí.
Ẹ̀hẹ́n. Ìgbà tí wọ́n fẹ́ wá tán wá sádùúgbò, bí kán fún yín lówó, kán fún yín láṣọ, all this kind of stuff.
Aṣọ ọ̀pá mẹ́rin
Ẹ àwọn owó yẹn náà ni wọ́n fi, àwọn owó tó yẹ kán fi la gọ́tà fún yín, tó yẹ kí wọ́n fi tún àdúgbò yín ṣe, àwọn yẹn náà ti fi fún yín ní rice, wọ́n ti fún yín láṣọ tẹ́ẹ̀dẹ̀ gbà. Kò yẹ kẹ́ ẹ gbà lọ́wọ́ wọn.
A gbọ́dọ̀ gbà.
Ẹ̀hẹ́n, ó yẹ ẹ sọ̀rọ̀.
Kí nìdí tí a gbọ́dọ̀ gbà ni pé ibi tí àbá gbé ń ṣe ló gbé ń jẹ. Wàhálà wa kò dẹ̀ ní já sásán nínú òjò, nínú ẹ̀rùn, nínú ọyẹ́, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ẹ̀ka lọ.
Ẹ bọ̀ mọ́mì, Mọ́mì, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ là ń bá kiri. Kí nìdí tó yẹ pé àtàwa tó gbà àti àwọn tí ò gbà, bákan náà la ṣe jìjọ wa.
Mọ́mì, ẹ ní sùúrù. Mọ́mì, ẹ ní sùúrù. Ẹ ní ó yẹ kẹ́ ẹ gbà á.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀yin tí ẹ gbà á àtàwọn tí ò gbà á ń sìn, wọ́n ń jẹ ìyà yẹn.
Àjọ
So ẹ̀yin dẹ̀ wò ó wò pé kàkà kó já sí pé máa ṣọ́ọ̀tì lọ́nà méjèèjì, kẹ́ kúkú gbà á.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, ká gbà bẹ́ẹ̀. Ẹni 23 years nísìsiyìí tẹ́ ti wà ní òṣèlú
Bẹ́ẹ̀ ló gan pàpà.
Láti 23 years tẹ́ ti wà ní òṣèlú yẹn, ṣé ẹ fìgbà kan rí i pé tí òṣèlú bá ń bọ̀ nìkan lè ẹ máa ń rí àǹfààní owó òṣèlú yẹn jẹ ni?
Báwo ṣe lè bá mọ̀ la máa rí jẹ o.
Ẹ ṣé ẹ wá rò ó láti ìgbà yẹn pé àwọn ẹni tí mò ń tẹ̀lé tí mi ń gain? Torí mo béèrè lọ́wọ́ yín, mo ní ṣé ọmọ yín kọ̀ọ̀kan wà nínú local government tó ń ṣiṣẹ́ local government?
Mi ò lọ́mọ kankan local government o.
Ẹni rárá. Mo ní ṣèjọba rán ọmọ yín ní school?
Láíláí.
Ẹni rárá. Ilé ìwé ọ̀fẹ́ làwọn ọmọ yín ń lọ?
Wọn lọ iléèwé ọ̀fẹ́ o, iléèwé olówó làwọn mi ń lọ.
So ẹ ti fúnra yín, ẹ ti rí i pé ẹ jàǹfààní kankan lára wọn, kí lẹ tún wá ń sáré tẹ̀lé wọn sí?
Ẹ a gbọ́dọ̀ sáré tẹ̀lé wọn torí pé kí ni, èní la rí àárọ̀ la. Ẹni tó bá sáré tẹ̀lé ọmọ ọlọ́mọ, tó bá tásìkò tiẹ̀ náà, àwọn èèyàn náà wọ́n á sáré tọmọ tiẹ̀ náà.
Ẹ ẹ ń sáré tẹ̀lé ọmọ ọlọ́mọ, bọ̀ ẹ ń gba nǹkan yẹn return, bí kẹ́ ẹ gba rice.
Bẹ́ẹ̀. Ráìsì agolo kọ̀ọ̀kan náà ni.
Ẹ tó bá jẹ́ bó tó bá ìyẹn náà, tó bá jókòó èkúté nìyẹn á ná mọ́lẹ̀.
Ẹ kò ṣe nǹkan kan, afáramọ́.
À, ẹ faramọ́.
A lè jògbó èkúté, a ti mọ̀ pé wọn lè fún wa lóògùn èkúté láéláé, wọn lè fún wa lóògùn èkúté. Ìjọba táwa kì í ṣe olóògùn èkúté.
Mọ́mì, mọ́mì, ẹ ní sùúrù. Mi sọ pé ìjọba fẹ́ fún wa lóògùn èkúté àbọ̀ fẹ́ fún yín lóògùn èkúté jẹ. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni wípé ẹni wípé ẹni tí ẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀ ń tẹ̀lé wọn pé torí tí ẹ̀yin náà, àwọn ọmọ tí yín náà bá di lọ́la. But ẹni téèyàn bá ń tẹ̀lé nítorí Ọlọ́run, èèyàn kì í gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ ǹsìn, ẹ lè ṣépè, èpè yín ò lè mú wọn.
Èmi ò tẹ́ ẹ lépè láti.
Kò ká tiẹ̀ sọ pé ẹ fẹ́ ṣépè, èpè yín ò lè jà, kò lè kọjá nu yàrá. Ìdí ni pé ẹ ti jẹ ráìsì wọn, ẹ ti gbowó wọn, wọ́n ti fún yín láǹkárá, ẹ ti rán.
Ajẹ́ o. Aràn sọ̀rọ̀.
Ẹhẹ́n. So ẹ ní anything láti sọ against wọn. Àwọn ẹni tó lè sọ̀rọ̀ against wọn lẹ irú bàbá mi tí mo interview ń sìn, wọ́n ní àwọn ò gba kọ́ náírà rí lọ́wọ́ olóṣèlú kankan. Tí wọ́n bá dẹ̀ lè sọ pé àwọn gbà kan, bọ́ta kan wá sọ. Of which oníkálukú ibi ìbàyẹn náà ti sọ, kó dẹ̀ ń ṣèmi àti yín nìkan la jọ ń wò, àwọn èèyàn gbogbo àgbáyé ló ń wò wá. Ṣé Yorùbá tí mo sọ yẹn ti yé yín? So mú mi wá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó ṣe kinní jù. Mo kàn fẹ́ kí ni feeling yín pẹ̀lú nǹkan tí àwa Yorùbá tá à ń go through lásìkò yìí, as in, kí ni èrò yín pẹ̀lú bí ìlú ṣe rí?
Kò sí oúnjẹ, kò síná, kò sí kankan. Kí lè ròyìn lórí ẹ̀?
Èrò tèmi ni wípé kí wọ́n jọ̀ láti bá wa ṣe gbogbo nǹkan kó sẹ́tù. Irú oúnjẹ tó wọ̀nyí, kó oúnjẹ kó wálẹ̀. Irú àwọn ọmọ tó ń lọ ilé tó yẹ pé túláàsì la fi ń rán wọn, bá rí jẹ bá rí jẹ, àfi káwọn ọmọ wa lọ ilé ìwé, kán bá wa ṣètò ẹ̀ bó ṣe máa gún régé.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, bó ṣe ń dà yẹn, ó dáa.
Wọ́n ṣe máa bá ṣètò ẹ̀ tó máa gún régé tí gbogbo nǹkan máa dẹ̀rọ̀, òun lèmi lọ́wọ́ sí o. Ebi ti pọ̀ ju, ebi paráàlú, gbogbo aráàlú ló dẹ̀ ń kígbe.
Èló ni báàgì rice ń sìn?
Má jẹ́ kó bọ́ sọ́wọ́.
Ǹjẹ́ bóyá 50,000 ni wọ́n pè, bí 55 ni wọ́n pè, mi ò lè sọ, ṣùgbọ́n ó wọ̀ tí.
Nígbà tí ẹ̀yin sì kéré, tí ẹ má bínú mọ́ mi wá bí mo ṣe gbé ọ̀rọ̀ yẹn o, pé nígbà tẹ́yin kéré tẹ́ ṣe ń ṣe sisi, bí èló ni wọ́n ń ta báàgì rice nígbà yẹn?
Àá, kódà ráìsì, báàgì ráìsì nígbà yẹn, báàgì ráìsì nígbà yẹn kò ju nǹkan bí àpò mi, àpò káàbọ̀.
Which is ₦300.
Ẹ̀hẹ́, ni wọ́n tà ń gbà yẹn, àpò káàbọ̀ 300 ni wọ́n tà ń gbà yẹn táwa ṣe kéré o.
Ok, tí ẹ bá máa wá jẹun nísìnyí, pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fẹ́ jẹun pẹ̀lú, ká sọ pé bóyá ẹ̀yin àtàwọn ọmọ ọmọ yín, ká sọ pé àwọn mẹ́rin pẹ̀lú ẹ̀yin, ẹ máa ná tó èlò?
Ah, tá a bá fẹ́ jẹun gan nísìnyí.
Láàárọ̀.
Láàárọ̀, tá a bá fẹ́ jẹun pẹ̀lú àwọn ọmọ wa, a gbọ́dọ̀ náà nǹkan bíi 2,000 kó tó di pé àwọn ọmọ máa yó. Ọmọ mẹ́rin, a gbọ́dọ̀ ná 2,000, 2,500 bá ṣe máa ná nìyẹn. Láàárọ̀ nìkan nìyẹn o, kò mọ́ tọ̀sán, bẹ́ẹ̀ ni kò mọ́ talẹ́ o.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi, ṣe é rí bí gbogbo ẹ ṣe ń lọ ní Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà tá à ń pè ní Nàìjíríà, Nàìjíríà, níbi tí wọ́n ti ń lùlù bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹlòmíì. Kọ́lọ́run kó ṣàánú gbogbo wa, ká má ṣe lásán. Last last, gbogbo wa la máa jẹ break, gbogbo ara tí ń jẹ breakfast. Mr Sunday Adébánjọ, gbogbo ara tí ń jẹ breakfast.
Mo fẹ́ kí àwọn kan níbẹ̀.
Kò sí. Gbogbo wa la ti ń jẹ breakfast báyìí, so kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run má dà wá láàmú.
Àmín.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, a ti parí interview pẹ̀lú àwọn màmá wa. Mo fẹ́ gbé daddy wa yìí padà torí mo rí pé ẹ̀yin èèyàn wa nílé ẹ̀ ń gbádùn àwọn ọ̀rọ̀ tẹ́mi àti bàbá mi jọ ń sọ. Mo fẹ́ kí wọ́n wá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan torí Mr Sunday Adébánjọ, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ok, mò ń bọ̀, ẹ má bínú.
Ẹ mú wa owó ránṣẹ́ o, owó ṣẹ́ wa. Kí ló béèrè?
Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ wò.
Èpè ò lè mú olóṣèlú gbà bí ìrẹ́pẹ́ búra. Èpè wo náà fẹ́ mú wọn? Ò búra, irọ́ náà ń pa fún un. Èmi lágbájá ọmọ lágbájá, mo ṣetán láti sí orílẹ̀-èdè yìí, n ó sì ní tó àṣírí ìjọba kọ́lọ́run náà lọ. Èpè wo ló wà wà lẹ́nu sípè ní àbí oníkìsàn kó pa àwọn tàbí oní kí Jésù bá yé àwọn jẹ́ ń wò sọ yẹn. Orí.
Ah, mo ń bọ̀. Last last, ó ní gbogbo ala máa jẹ breakfast, gbogbo àdè tí ń jẹ.
Kò yọ ọmọdé àtàgbà lẹ.
Àìrọ̀, kódà àwọn tó gbowó gan jẹ.
Àwọn tó jẹ yìí ló pọ̀, ilé òye ló ní wà. Olúwa kà.
Ọlọ́run á ṣàánú lórílẹ̀.
Gbà tí
Káwa náà ṣàánú ara wa, ìjẹkújẹ ti pọ̀ jù.
Ṣe rí?
Ṣé wọ̀ ìjẹ́?
Dìde, èmi ṣòṣèlú, kí ni mo fẹ́ jẹ olórí?
Ṣé wàá sọ wà bẹ́ẹ̀ mọ́?
Yọpẹ́, kí ló ṣẹlẹ̀? Má pariwo ń bí bàjẹ́. Ẹ rajà dájú wa, ẹ má bínú nítorí Ọlọ́run. Mr Sunday sọ pé wọ́n ní bàbá wa, èṣù kì í ṣe Sátánì o. Wọ́n ní èṣù táwa, èṣù Yorùbá táwa ń sọ pé kì í ṣe Sátánì tí à ń sọ pé Olúwa yà mí yèṣù, pé yàtọ̀ wà nù ẹ̀. Kí ni explanation tẹ́lẹ̀ bá mi ṣàlàyé lórí yẹn sà?
Ṣe rí, ní tèmi o,
Nítorí ọ̀rọ̀ tí a sọ lọ síbi ẹ̀sìn yẹn lẹ́ẹ̀kan.
Èṣù tẹ́mi mọ̀ ní Sàtánì. Bí kaba wá wà tí kì í ṣe Sàtánì, àwọn ló mọ̀. Ṣe rí ìjọsẹ̀lẹ̀ ni pé ẹni bá lọ ní láyè tí òun lọ yẹn, ó lè mọ̀, torí pé ilé tiwa náà wọ́n gbé kankanlẹ̀, wọ́n lé èṣù ni tí wọ́n ń fún lépo. Ṣùgbọ́n èṣù tí àwa mọ̀, èṣù tí Bíbélì sọ, òkúta mẹ́sàn-án ni wọ́n fi dà á. Kò sí arẹwà tó tó, kò sí ẹni tó rẹwà tó èṣù lábẹ́ òun yìí. Ohun tọ́lọ́run ṣe torí ẹ̀dá ni pé kó wá máa fi ẹwà rẹ̀ yìn un. Kò dẹ̀ sí ẹni tó mọ orin kọ tó Sátánì. Ṣé o nǹkan tí mo sọ yẹn ń sìn kí èṣù tí ẹ yà yẹn yìí kì í ṣèṣù o. Èṣù tí à ń sọ̀rọ̀ rẹ̀, Sátánì tá à ń sọ̀rọ̀ rẹ̀, ọkùnrin 25 ni o. Bí Ọlọ́run ṣe ní àǹfààní tí ń lọ sí wá sẹ́yìn, lèṣù ń lọ sí wá sẹ́yìn o. Ìyẹn ló mú kó bí pé Sátánì bó ló ti ń bọ̀, tó o bá ń rí Jóòbù ọ̀rẹ́ òun, ó lòun lọ láti wá sẹ́yìn, bó ṣe rán náà ni òun rí oṣù bó sọgbà yíká ló fi lọ bá Àyùbá àbí kí lè wọ́n ń pè é. Àdéhùn ni pé títí dọjọ́ ìdájọ́, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi èṣù sí. Fáínà áńgẹ́lì tó fẹ́ de èṣù tí ó mú èṣù tá à ń sọ̀rọ̀ rẹ̀ ní èṣù táwọn ń sọ yìí o. Èṣù táwọn ń sọ, áńgẹ́lì tí ó mú wọn ò túlẹ̀ o. Ṣé o gẹ́tẹ̀ sí? Tí wọ́n bá ti túlẹ̀, kò lẹ́lòmíì tó fẹ́ mú èṣù ni onìkan ló fẹ́ dé. Ṣùgbọ́n kò tí ì takòkò fún yẹn, àlọ́ níbẹ̀ yẹn. Èṣù tí àwa ń sọ, Sátánì lèmi ń sọ. Òun ni Ọlọ́run lé jáde lọ́run pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀. Bíbélì dẹ̀ sọ pé ìdá mẹ́ta áńgẹ́lì ló bá wálẹ̀. So ìgbogbo yẹ ẹrí wọn o, ẹ̀rá ìjẹ̀nu o, ẹ̀rí nǹkan kan o, gbogbo wọn ẹ̀dá ìkú ni wọ́n. So Yorùbá bí mo sọ yẹn sí, tí ẹ bá rí àwọn tí wọ́n ń rìn nínú ìlànà tá à ń sọ yìí, àwọn kan wà tó jẹ́ pé àwọn tí wọ́n bá rìnrìn àjò làǹjẹ̀nu. Ṣé nǹkan tó ṣe tó ń bá rìnrìn àjò àwọn làǹjẹ̀nu, àwọn àjẹ̀nu dẹ̀ rí nǹkan tí ọ̀gá wọn fún wọn kò gbà lọ́wọ́ wọn. So àwọn lè lọ nínú afẹ́fẹ́, kò síbi tí wọn lè dé níbi tọ́lọ́run fún wọn ní àlàmọ́. Bí nǹkan tí àwárí kà, ìdá mẹ́ta náà bá wa. Sátánì tèmi ń sọ kì í ṣe tó dúdú, kì í wọṣọ dúdú, ẹni tó fáìn tó sí. Bíbélì wípé òkúta mẹ́sàn-án lọ́lọ́run fi dá erùpẹ̀ lásán làwa náà. Ìdí nìyẹn tí àwa ò dá àlè kápá ẹ̀, àfagbára Ọlọ́run ló lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
God bless you, sir.
Tó ń béèrè béèrè mi o.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ èyí tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Nígbà tí mo interview àwọn màmá lẹ́ẹ̀kan, mo ní pé ẹ ti sọ fún mi lẹ́ẹ̀kan pé ẹni tí olóṣèlú tó bá lè sọ pé bóyá ẹ gba ₦1 lọ́wọ́ òun, kó yọjú.
Ó yọjú, èmi ò bá gbà á. Òye ìgbéra ìsìn wa, mo ní ó bẹ̀rù ẹ̀ ní ìhùn jẹ́ ń jẹ́ mo ń dìbò tèmi lọ́fẹ̀ẹ́. Ìdí nìyẹn
Tí ń túmọ̀ sí wípé ẹ ní confidence níwájú Ọlọ́run pé tẹ́ ẹ bá sọ fọ́lọ́run pé Ọlọ́run lágbájá yìí, nǹkan tí ń ṣe fún mi yìí o, kò wù mí o, Ọlọ́run ó sì ṣe.
kó mú wọn owó wọn kò wù mí, À ń ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin táwọn wà nílé lóko àtìlẹ́yìn odi tí ó já sí wípé ìfẹ́ mídíà wa lẹ ní, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, a ní wára wa tì. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Àwọn ibi tí wọ́n sọ pé omi dárúgú sí, a mú yín débẹ̀, àjẹkẹ́ lọ wò. Ẹ máa bá wa ká lọ.
Ẹ kì í ṣe yẹn, bó bá jẹ́ yẹn ni.